Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Wá dé.
Ibi tí a bá kéwú wa dé.
Tí a ti bẹ̀rẹ̀.
Tí a ti bẹ̀rẹ̀.
Àwọn ìpé àsìkò náà ń há.
Torí bí àsìkò náà ó há.
A ní máa padà sẹ́yìn àwọn àyà mọ́.
A ní máa padà sẹ́yìn àwọn àyà mọ́.
A máa níbi tá a bá dúró, a ká bẹ̀rẹ̀ ń bẹ̀. Nígbà tá bá wá ké, tá bá lo àyà, a wọnú àyà tá bá lò.
Bí tá a bá dúró, wá padà síbẹ̀ nígbà tá a bá dúró, tá a bá fẹ́ lo àwọn àyà tá a bá fẹ́ lò.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ à ń fi yún palẹ̀ mọ́ wọlé ni.
À ń fi èyí ni a fi ń palẹ̀ mọ́ ni wọlé ni.
A fi ń tẹ́ ní fọ́rọ̀ tí a fẹ́ sọ.
A fi ń tẹ́ ní fọ́rọ̀ tí a fẹ́ sọ.
Kó lè rí bí jókòó.
Kó lè bá àríbi jókòó.
Àmọ́ ó dàbẹ́ ń pẹ́ ọ̀rọ̀ náà tí ń jókòó.
Ó dàbí pé ọ̀rọ̀ náà ti wá ń jókòó báyìí.
A ní padà sáyà mọ́, ibi tá bá tá sùn sí, ibẹ̀ láti dìde.
Ibi tá a sùn sí láti wá dìde nísìnyí.
Ní àná.
Ní àná.
A sọ̀rọ̀ débi Sàlàfíyà.
Àwọn bàbá wa sọ̀rọ̀ níbi ọ̀rọ̀ sàlàfíà.
A sọ̀rọ̀ wípé salaf ní bó ti ṣe wà láwọn àsìkò tí a lẹ́yìn ogun àgbáyé alákọ̀ọ́kọ́ ni tí dáúlà Islamiyà fọ́. Oríṣiríṣi àfikàrù ló dìde yàtọ̀ sí tí Ibn Taymiyyah tó sọ̀rọ̀ salaf tàwí. A rí pé àwọn míì dìde, oríṣiríṣi àwọn àfikàrù ló dìde lẹ́yìn náà ní gbogbo àwọn àsìkò yìí ti torí àwọn Gẹ̀ẹ́sì tó ń lo ilẹ̀ Mùsùlùmí, tó ń lo pàápàá jùlọ àwọn ilẹ̀ Lárúbáwá tí Masari jẹ́ kan ń bẹ̀, tó fi wá wọnú kọ́rùnù ìṣirín. Nínú kọ́rùnù ìṣirín náà lógun àgbáyé alákọ̀ọ́kọ́ ni àti ogun àgbáyé ẹlẹ́ẹ̀kejì. Nínú àwọn àfikàrù tó dìde náà ni jíjí sálàfù kalẹ̀ again ní tuntun. Àwọn wo làwọn tó jí kalẹ̀? Abul Ala al-Mawdudi. Òun jí kalẹ̀. Àwọn Ikhwanu wọ́n gbà, àwọn fẹ́ lójú gẹ́gẹ́ bí Said Qutb. So àwọn Ikhwanu ló fẹ́ lójú, Ikhwanul Muslimun ni wọ́n tún náwọ́ gbé pé hayatu salaf, àwọn salafu sọ́ọ̀lẹ̀ ká padà síbẹ̀ pẹ̀lú dídá ìfẹ́ dá dáúlà Islamiyya padà, pé ká máa ṣẹ̀mí bí wọ́n ṣe ṣẹ̀mí, ká máa gbọ́ ẹ̀sìn yé bí wọ́n ṣe gbọ́ ẹ̀sìn yé, ká lo ìgbésí ayé wa ní tí ó ṣe wá láǹfààní báwọn náà ti lò gbésí ayé wọn, ká lè dá mẹ́jídù Islam padà. Ẹ̀yìn tí wọ́n fi gbé inú ni. So salaf, salaf, salaf sọ́lẹ̀ àti wá sọ nǹkan tó ń jẹ́ salaf. A wá sọ wípé lẹ́yìn yẹn ni haraka salafiyya wá dìde. Salafiyya, salafiyya bí ẹni wípé mazhabi ni, tí è sì ṣe mazhabi tó yá sí wípé kóra kìí ṣe fíkra. Tajdidu, I mean, fatra zamaniya ni.
In tó ní àsìkò, àwọn àsìkò ni, àsìkò ló ń jẹ́ sálàf. Wọ́n fi lo zaman sí zaman, zaman kan sí zaman kejì, wọ́n fi ṣàlá wọn. So gbogbo wa ló yẹ, gbogbo mùsùlùmí ló yẹ kó padà sí hayatu àwọn sálàfù sọ́ọ̀lẹ̀ níbi wàrà ìráyésá, níbi gbígbọ́ ẹ̀sìn yé lójú ẹ̀, níbi ìbálò àti èfi ìgbọ́lá fún bá nẹ́bí ti lo ìgbésí ayé ẹ̀.
Sallallahu alayhi wa sallama.
So lára bẹ́ẹ̀, lára àwọn sálàfù sọ́lẹ̀ ta pè láwọn sàábé, ta sì sọ wípé Islam ń fẹ́ kí a lò làákàyè, wọ́n lò ó lójú ayé ànẹ́bì, lẹ́yìn ànẹ́bì àwọn sàábé lò, àwọn khulafa ar-rashidun, wọ́n lò làákàyè. Tí wọ́n bá lò làákàyè ni, Umaru ò ní fún Abubakar ní làákàyè wípé kó Al-Kùránì jọ. Àwọn làákàyè míì tí wọ́n lò tó já sí pé gbogbo àsìkò yìí, fatira ta lè pè ní asul islami gan, òun ni láti fajrul Islam títí di maktalu, títí di Sayyidina Ali. Fatira yẹn ta lè pè ní asul islami gan, tàdí sí lè máa tọ́ka sí pé khairun nasi qarni, àwọn tó bá mi lò yìí, ta lè pè sí pé ń bí àsìkò Sayyidina Ali, ń bí tí Islam dá ibi tó dénú ni, àwọn ni wọ́n tọ̀bákọ̀ bí Islam ti rí, kìí ṣe bí Lárúbáwá ti rí. Torí ọ̀tọ̀ ní bí Lárúbáwá ti rí, ọ̀tọ̀ ní bí Islam ti fẹ́ kí wọ́n rí. So Islam ló tún wọn ṣe débi tí wọ́n tún ṣe dé yẹn láwọn àsìkò yẹn. So ma fi sọ pé Islam yẹn ṣẹ̀sìn Lárúbáwá, ẹ̀sìn ayé ni, ẹ̀sìn gbogbo èèyàn ni, ẹ̀sìn gbogbo ọ̀ràn ni, lópin ìgbà bá ti ń jẹ́ èèyàn. So ìfààyè gba làákàyè ló fà á tó yá sí pé Sayyidina Umaru gẹ́gẹ́ bí Amirul Muminin, olórí gbogbo mumini, ó wà lórí mímbàrí, ó ń sọ̀rọ̀, ó ń ṣe útúbà tó fẹ́ fi ààlà sí owó orí àwọn obìnrin. Obìnrinbìnrin ló dìde nínú sáfù àwọn obìnrin lẹ́yìn pé kazabta ya Umar, ìntọ́lọ́wọ̀n ò fààlà sí ni wọ́n fẹ́ fààlà sí. Sayyidina Umar sì dákẹ́, ó ní á sadaqati amatullah wa kadhaba Umar.
Allahu Akbar.
Ọ̀rọ̀ èyí tóbìnrin yìí sọ lóòótọ́ ọ̀rọ̀, Umaru ló parọ́. Ẹ worú Islam ò fẹ́ kí wọ́n dé ọpọlọ èèyàn, làákàyè èèyàn, kò fẹ́ kí wọ́n dé mọ́ agolo. Lọ́bíjá sí pé ẹn tó wà lólórí pátápátá ó ṣe mistake, kìí tún ṣe nínú ọkùnrin, obìnrin ló correct ẹ̀
Allahu Akbar.
ní gbangba nínú mọ́ṣáláṣí ẹ̀mbẹ̀. Àwọn ará àwọn àpèjúwe bẹ́ẹ̀. Sayyidina Usman,
Allahu ta'ala.
nígbà tí ó ṣe hajji, nígbà tó wà ní khalifa, àwọn entourage ẹ̀ tó kó dání tí wọ́n ṣe, òun ni ó sì jẹ́ amirul hajj. Àwọn adé Mínà, ibi tó yẹ kí wọ́n ti ṣe kọ́sùrù, Láwọn ọjọ́ mẹ́ta tí wọ́n bá wà Mínà, lọ́jọ́ tí dọjọ́ Àràfá, ọjọ́ yọ́mù tẹ́rúwíyà, tán bá ti dé Mínà, tán bá ti dé Àràfá tí wọ́n darí láti bẹ̀ látàràfá, wọ́n máa kí, wọ́n kí kọ́sùrù oní mẹ́rin mẹ́rin, wọ́n kí méjì méjì, ìyẹn àyílà àtàlásàrì. Khalifa Usman òun ni ó sì lídì irun gẹ́gẹ́ bí Khalifa. Ó fi àyílà kí mẹ́rin, ó fà lásàrì kí mẹ́rin. Àwọn sàbí tó tẹ̀lé Abdullahi kanáà àwọn àbádìlà ẹni, àbí Abdullahi ibn Umar àbí Abdullahi ibn Abbas ní ó sọ fún yín pé àlífà, anẹ́bì méjì méjì lànẹ́bì kí láàyè yìí, òun dẹni anẹ́bì sì ní khuzu minni àbí khuzu anni manasikakum, bí n bá ti ṣe hajji yìí ní kẹ́ máa ṣe. Ó wá kí mẹ́rin láìlà, ó kí mẹ́rin lálásàrì. So Sayyidina Usman ò lè dá padà mọ́. So tó ṣe mistake yẹn, ṣe mistake yẹn tó ṣe yẹn, alaykum bí sunnati wa sunnati al-khulafa'i ar-rashidin, ṣé tí Usman ní ká máa tẹ̀lé? So àwọn sàábé nípa hadith ta lè pè wọ́n ní ahlul hadith. Àwọn ahlul hadith yìí náà là ń pè ní ahlus sunna, torí pé kí ni sunna? Ó ní hadith, sunna at-tariq, but à ń lo sunna sí hadith. So àwọn ahlul hadith yìí tí wọ́n tẹ̀lé ọ̀rọ̀ Ànábì, tí wọ́n gba ọ̀rọ̀ Ànábì gbọ́, tí wọ́n gba ọ̀rọ̀ Ànábì tí wọ́n ń lò, wọ́n wá pín sí méjì. Àwọn kan wà ashabun nusus, ahlun nusus, àwọn ló wà ní Hijaz, Madina, Maka, ní Ardul Hijaz. Àwọn kan wà nù ìpín kejì, ahlur ra'ayi, àwọn ni wọ́n lo ra'ayi sí nususul hadith tí wọ́n bá rí tó bá ní ṣe pẹ̀lú kí wọ́n lọ ń bẹ̀rẹ̀, wọ́n lọ ń bẹ̀rẹ̀. So àwọn tọ̀hún ahlun nusus ni wọ́n, àwọn ní wọ́n ní ẹ̀dùn bó ṣe wí ní. So àwọn ahlur ra'ayi yẹn, àwọn ni wọ́n wà ní Iraq. Tó fi hàn yí pé àwọn sàábé yẹn àtàwọn tábì yìí tí ó lọ ta pín wọn sọ́nà méjì yìí, máa ṣe wà ní àwọn tó jẹ́ alùnùsùs, wọ́n kọ̀ndẹ́mù àwọn tó jẹ́ alùráyì pé wọ́n ń lo làákàì. Àwọn tó ń lo làákàì náà wọ́n sì kọ̀ndẹ́mù àwọn tó ń lo nùsùs, hasba bí kálukú ti gbọ́ yé sí. Torí pé tàwílù wà ní Al-Qur'an, wa ma ya'lamu ta'wilahu illallah warrasikhuna fil ilm. Àwọn tó ní mímọ̀, àwọn náà máa mọ̀ tàwílù. Sọ bí wọ́n ṣe pín nìyẹn. Àwọn tá pè ní sálàfù yìí, àbáwọn tó gbé sálàfíyà wá. Sàlàfíyà yẹn, mo sọ lánàá, mo ní àwọn kan sẹ́yìn ni wọ́n, àwọn tutù, àwọn kan záfí, àwọn gbóná. So láàrin méjèèjì wọ́n wá ní àwọn kan. So as-salafiyya al-jihadiyya làwọn záfí, àwọn tó gbóná. So àwọn sálàfù tó tutù làwọn tí ẹ máa rí wọn, but ẹ ní rí kí wọ́n láwọn fẹ́ jà, ẹ sì ní rí kí wọ́n máa gbógun.
So àwọn jihadiyya yẹn, àwọn ni wọ́n ń gbógun, àwọn ni tipátìkúùkù ni. So ìwọ tó bá ti tẹ̀lé wọn àbíbi tí wọ́n lọ báyìí, wọ́n rẹ́dì láti fi ní. So àwọn yẹn, àwọn méjèèjì, tútù yìí àti gbígbóná yìí, inú Saudiya ni wọ́n ti jáde. Àwọn ni Salafiyya al-Wahabiyya. Ya bá ń lọ bí tírata lánàá.
Hayyakumullah.
As-Salafiyya al-Wahabiyya.
As-salafiyyatul wasita al-wahabiyya.
Wọ́n pè ní àfáà pé moderate, torí pé àwọn kan lọ jihadiyya, àwọn kan tutù. So náà ní pé ó wà wọ́n tún wọ́n sí. Ìhíyá.
Hiya as-salafiyyatu allati tumathiluha al-wahabiyya.
Ó láwọn sàlàfíyà tí àwọn tó ń ṣojú àwọn wàbíyà. Ṣé mo sọ lánàá yìí pé àwọn wàbíyà ni wọ́n ń pera wọn ń sàlàfíyà?
Hayyakumullah.
Àwọn wàhábíyà, ẹlòmíì ní pé kí ló ṣe tí mi ò kó tírà dání, kí n kó tírà, èmi kó tírà kiri, ó wà lórí, mo gbọ́ yé ni. So kìí sì ṣe tírà kan ni mo ti gbọ́ yé, àwọn tírà oríṣiríṣi pọ̀. Èyí máa wá di ẹrù tírà kiri bí kẹ́tẹ́kẹ́tẹ́ ni.
Bíi tí wọ́n.
Èyí tèmi ń sọ yìí, ìwọ ni kó wákàntà kó sọ pé kò rí bẹ́ẹ̀, kó dẹ̀ mú ẹ̀rí wá. So kìí ṣe gbogbo ẹ̀ ní màá máa kó tírà fún ẹ. Lecturer ni mí, mo ń teach ní iṣẹ́ teaching ni mí. Mi ṣe o wà kó gbogbo reference dání lọ kíláàsì ni?
والتي تكونت.
So iṣẹ́ teaching ni wọ́n fi náà jẹ tán fi bí mi, òun lèmi náà tó ń ṣe. So èyí tí mò ń ṣe yìí, mò ń teach ni, mò ń lecture ni. So tó bá kan rí pé kí n mú reference fáwọn ọmọ nínú kíláàsì, in tí ó lè jẹ́ kí n máa mú jáde ní gbangba báyìí ní pé àwọn tí wọ́n ń ṣàtakò, tí wọ́n fẹ́ mọ ibi tó wà, lèmi ṣe ń sọ pé èmi ò ní fún yín ní tíra, yín ní sorúkọ tíra fún yín. Ìwọ náà lọ ṣe wàhálà kó wá. Ẹ́ pé mo kó sábẹ́ ṣíà, ibi tí mo wà yìí kò sí tíra kankan bí.
حياكم الله. Bẹ́ẹ̀ni.
So èyí jókòó yín máa sọ èyí tí mo bá rí pé kí ní mo lè kọ dání wá, tó yá sí pé ń lè fún ẹlòmíì tó bá wà ní àfá jánẹ́sì àbẹ́ àwọn míì pé ok, kó gbà máa wò máa kà kí máa. So àwọn wàbíyà yìí, àwọn ni wọ́n ń gbé aṣọ wọ̀ bí ọ̀gá. So òun làwọn, òun lè tí àfáyẹn sọ pé wasatiyya, wàhábíyà, salafiyya wàhábíyà, asàlàfíyà tó wàhábíyà, òun làwọn
التي تمثلها الوهابية
òun làwọn wàhábíyà ń ṣojú náà ń pera wọn.
والتي تكونت في شبه الجزيرة العربية.
Ní Arabian Peninsula ni wọ́n ti dìde.
في البيئة النجدية.
Wọ́n dìde ní agbègbè kan tá ń pè ní Najidu, tó yẹ pé oko níbẹ̀.
البدوية. وهي سلفية البدوية في البيئة النجدية.
Àlè ni máàmù ni Sheikh Ghazali, Muhammadul Ghazali, lórí sọ pé haula'i fuqaha olùbádíyà, àwọn afá oko làwọn ilé ataw bidinin jadid, ẹ̀sìn tuntun míì ni mọ́ wọ́n mú wá, gẹ́rà al-islam alladhi kunna na'rifuhu, tó yàtọ̀ sí
رحمه الله.
Allah.
Islam tààmà.
Allah Akbar.
So inú tírà kan láti ń ka eléyìí, Nàìjíríà alibadiya, ọlárò oko ni wọ́n, oko níbẹ̀.
في البيئة النجدية البدوية.
Albadawiya, oko ni wọ́n, oko gidi tó kó ń rùn lára wọn.
وهي سلفية نصوصية صلبة.
Wàhíyá salafiyatun nususiyatun salba.
سلفية نصوصية صلبة صلبة.
Wàhábíyàtún nususiyya, wàhábíyà ni wọ́n tẹ̀lé Muhammadu Abdul Wahhab, nususiyya tán láwọn di nẹ́sì mú sọ́lbà tí wọ́n lè kókó, wọ́n ṣe tẹ̀, wọ́n ọ̀rọ̀ rárá.
نصوصية صلبة
Ọlọ́run gan tó rán nẹ́bí iṣẹ́, ó sọ fún yín pé law kunta faddan ghalidhal qalb lanfaddu min hawlik
بما رحمة من الله لنت لهم
fabima rahmatin minallahi linta lahum walau kunta faddan ghalidhal qalbi lanfaddu min hawlik fa'fu anhum wastaghfir lahum wa shawirhum fil amri wa idha azamta fatawakkal ala Allah inna.
واستغفر لهم وشاورهم في الأمر توكل على الله إن الله يحب المتوكلين.
Sọfà nẹ́bí pé má lè kókó
وبما رحمة من الله لنت لهم
pẹ̀lú kẹ Ọlọ́run ta fún ẹ jíjà nẹ́bí yẹn náà ló yẹ kó fi rọ̀ fún wọn, ló sì fi rọ̀.
ولو كنت فظا غليظا لانفضوا.
Gẹ̀lizal kọlbì,
غليظ القلب
tó bá jẹ́ ni tó lè kókó, fadhan gẹ̀lizal kọlbì, tọkàn rẹ̀ tún wá lé,
لانفضوا من حولك
ó ní rẹ̀ nìkankan lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Allahu Akbar.
واعف عنهم واستغفر لهم وشاورهم في الأمر
Wá ṣàmójúkúrò fún wọn, tọrọ àforíjì fún wọn, kó tún wá pè wọn, kó bá wọn dámọ̀ràn.
وإذا عزمت
Àmọ́ tó bá wá ti dàmú rè lẹ́yìn ìmọ̀ràn ni tó ti mọbi tó ń lọ, ọwá fún ìmọ̀ràn wọn ni ó wá darí síbi tí wọ́n ń lọ tó sì mọ̀ pẹ̀lú mímọ̀ Ọlọ́run tó fi mọ̀ ẹ́ pé ojú ọ̀nà níbẹ̀.
وتوكل على الله
Fatawakkal ala Allah, wà agbára lọ́lọ́run.
توكل على الله إن الله يحب المتوكلين.
Èyí ń ló lè fi lo veto, èyàn ni ó bí láti lo veto wípé gbáì tẹ̀mfìzíyàn. So ọláwọn eléyìí sọ́lbà wọ́n lè ṣẹ́wọ̀n pé ìwà aróko náà máa ń lè ní o, gbogbo ẹ̀ kíkan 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 ni. Orí ìgbà tátẹ́gùn bá bẹ̀rẹ̀ sí fẹ́ sí, tátẹ́gùn gbòòrò bá tó bá bẹ̀rẹ̀ sí fẹ́ sí tó ń ṣe kíní ló lè máa wá dẹ̀.
ارتبطت باسم مؤسسها محمد بن عبد الوهاب.
Irtabatat bismi mu'assisiha Muhammad ibn Abdul Wahhab. Ó rò pọ̀ mọ́ orúkọ ẹni tó dá kalẹ̀ náà ń pè ní Muhammad Abdul Wahhab. Mo sì sọ nígbà kan, nígbà tí wàhálà àwọn bẹ̀rẹ̀ sí pọ̀ pé ẹ má jẹ́ tú yín síta, ẹ má jẹ́ tú yín síta, á kaṣọ kúrò lára yín, á bọ́ yín sí hòhò, á sọpìnlẹ̀ yín fún yín, a sì sọ ṣẹ́tẹ̀ ń ṣe pé apààyàn ní ẹni tó dá yín ká, tó dẹ́gbẹ́ yín kalẹ̀, tó dá kíní yín kalẹ̀, apààyàn ní. Apààyàn bó kọ́kọ́ àyàn kíní kan, wọ́n bẹ̀rẹ̀ sí ta wọ́n ma tún á confirm ẹni sí ìyá sì ka nǹkan tí wọ́n fi ń pààyàn, á sọ bí tí wọ́n ti pààyàn àtàwọn èèyàn tí wọ́n pa. Ṣé kèfèrí wà mọ́ ní Saudi àbí ní Hijaz ń jọ náà? Kò sí kèfèrí mọ́, mùsùlùmí ní gbogbo àwọn tó ṣe jihad, tó lóhun ṣe jihad lé lórí, mùsùlùmí gbogbo wọn tí wọ́n ń kírun, àfáà wà nú wọn. Láwọn àfáà mẹ́sàbí tí wọ́n wà lórí mẹ́sàbí Hanabila tí wọ́n ń jẹ́ kùdọ́ tí ń jọ náà ní Ardul Hijaz, gbogbo wọn ni wọ́n gbé pa lórí kíni? Torí wọn tẹ̀lé wọn, wọ́n sì fẹ́ dájọba kalẹ̀. Ìjọba ọ̀hún ló wà ń bẹ̀ nísìn tí wọ́n ń lò. Ẹ̀rọ bẹ̀rẹ̀ sí bayé jẹ́. So wọ́n là ń sọ fáwọn tí wọ́n láwọn fẹ́ ya Yorùbá fẹ́ ya, ẹ múra, ẹ rí pé ẹ̀yin tẹ́ bẹ̀rẹ̀ ogun yẹn kọ́ lẹ fẹ́ parí ẹ̀.
Ẹ lè rẹ́yìn ẹ̀ débi tẹ́ròyìn ogun, torí pé yóò bú yẹ́kẹ́yẹ́kẹ́ ní. Àwọn kan ti dúró tí wọ́n ń wò yín, tí wọ́n pamọ́ àwọn foot soldiers fáwọn Boko Haram yìí. Wọ́n ń fẹ́ kí wàhálà ṣẹlẹ̀ ní, àwọn náà wà bọ́ sáàrin ìjà. Ẹ wo ẹ̀yìn kí lórúkọ ẹ, Súríà. Àwọn kan ní wọ́n dìde ni wọ́n sọ pé ìjọba tó àbẹ̀ àwọn òfẹ́, ó ń ṣàbòsí fáwọn kìíní kankankan, ni wọ́n bẹ̀rẹ̀ fìtínà. Amẹ́ríkà dẹ̀ ń fún wọn ní nǹkan jà, wọ́n bọ́ síjà, wọ́n bọ́ síjà tán, wọ́n ṣe làwọn ISIS gbabẹ̀ wọlé. Àwọn dẹ̀ jókòó síbẹ̀, àwọn wà ń bẹ̀ nísìn. So ìjà di yánpọnyánrin. Kí ni iṣẹ́ ISIS? Ṣóhun náà ń bájọba jà ní àbọ̀ ń bá wọn tọ̀hún jà? So wàhálà yẹn wà ń bẹ̀ di ìsìn, wọ́n sọ gbogbo ìlú dahoro. Tí wọ́n bá jìnà tá ìbá mọ̀ yẹn, ẹ wo Libya ń tòsí bí. Gaddafi ni ò dá, ọyá ilé ẹṣẹ kínní, wọ́n dẹ̀ dìde, wọ́n ṣe sáúrà, wọ́n lè sáwọn tó lé yẹn ni wọ́n wá wà ń bẹ̀ ní ìsìn, àbáwọn ISIS ISWA wọ́n ti wọ́bẹ̀. Gbogbo àwọn tẹ́ ń pò ní tán pẹ̀lú àwọn lálùsùn náà, wọ́n ṣe kíní ẹ̀, wọ́n ń fẹ́ kí kíní kan ignite wàhálà láti dá dáólà tí wọ́n kalẹ̀. Torí dáólà ni wọ́n ń wá láti dálẹ̀ o. That's why táwọn tọ̀hún Boko Haram náà sọ tọrọ ọmọ ìyá ni wọ́n. Nǹkan kan náà ni wọ́n fún sójà làwọn, wọ́n dákẹ́ sílẹ̀ Yorùbá ń bí, wọ́n ṣe kìíní. But ẹ máa rí wọn bí ọ̀rọ̀ wọn, ẹ máa wọn là ń tú wọn síta yìí. Ó jẹ́ kíjọba ríran sí wọn. Gbogbo àwọn tí wọ́n ń pẹ̀rọ àwọn alùsúnnà nílẹ̀ Yorùbá yìí tí wọ́n dìde, eléyìí haram, tọ̀hún bó ẹ̀yìn kìíní ni bídíà, eléyìí ẹlẹ́bọ, tọ̀hún ní Ṣàngó. So wọ́n ń wò yín ni, ẹ̀yẹ múra ẹ̀dá kalẹ̀ tẹ́lẹ̀ ń lọ, wọ́n ní tẹ̀lé yín níbi Odùduwà yẹn, torí pé wọ́n mọ̀ yín lẹ́lẹ́bọ. Wọ́n sì ní fẹ́ Odùduwà. Àwọn tí Boko Haram tí wọ́n sọ pé kò sí nǹkan tó ń jẹ́ democracy, ṣe bí nínú wọn lẹ̀ Yorùbá ń bí náà tí wọ́n bá ń ṣe kíní, wọ́n ní democracy kìí ṣara Islam. Ẹ̀yin ọmọ kẹ máa rí di messages wọn, kẹ máa rí di àwọn utterances wọn tí wọ́n ń sọ jáde, kẹ fi lè rí di wọn pé irú nǹkan tó wà láníyàn wọn rí. Ẹnjọ́ tí Muhammad Abdul Wahhab dìde, òun àti Muhammad bin Saud, wọ́n yíjọ ní muahada ni orí nǹkan tá ń ṣe yìí, ẹ̀sìn tá gbédè yìí, òun náà confirm ẹ̀. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, tíra wọn ni, kìí ṣe tíra Ṣíà. Ọmọ ẹ̀yìn Muhammad Abdul Wahhab ló kọ tíra tí mo ń sọ yìí. Mo ní ilé, àmọ́ mi ò ní mú jáde wá. Tó bá fẹ́ mọ̀, torí ìmújáde kí n máa sọ lórí atẹ́gùn yìí, ẹni tí ó fẹ́ jí kéwúké. Rárá, mi ò ní jẹ́ ó jí kéwú mi ké, torí ò ní jẹ́wọ́.
Ànígbàgbọ́
So jẹ́ mọ̀ ẹ́, tó bá fẹ́ mọ̀, tó bá fẹ́ rí, jẹ́ mọ̀ ẹ́ wá. Àwọn èé pààyàn bí àyí jí àyí náyàn bí àyí ṣe kíní kankan fún yàn. Tó bá rẹ́dì, tó bá mọ̀ ipò fẹ́ kẹ́kọ̀ọ́, máa mọ̀ pé ókè, ó ti dọmọ kíw, ṣó ti gba ipò dọmọ kíw, máa wá fi hàn.
Torí nǹkan tí wọ́n mọ̀ pọ̀. Èyàn rí ariwo kan kókàn máa rúfì, kó sì máa tẹ̀lé ariwo yẹn láì kò ní mọ̀ dí ibi táriwo ti ń wá, kí ló fa ariwo. Sọ ma gbọ́ láfíta kan ẹ́ alùsúnnà, wọn láwọn ẹlẹ́mọ́ súnnà. Súnnà yẹn lọ́kùnrin fi ń bo ọ̀pọ̀lọpọ̀ lójú, lọ́pọ̀lọpọ̀ ń tẹ̀lé ariwo wípé àwọn ní súnnà rí. Wàlálùkùá gbogbo wa ìlò ní súnnà.
Gbogbo apáta ló ní súnà, gbogbo àwọn tó ṣẹ̀ wá dìde tán pẹ̀lú àwọn ní alùsúnà ní Boko Haram ní wọn, apààyàn ni wọ́n.
Gidi Boko Haram tààrà.
والتي قامت على بناء العقيدة في ضوء إحيائها لمدرسة أحمد بن تيمية.
Ọlọ́run fẹ́ dá nùsúsù káwọn máa lo nùsúsù, káwọn máa lo ráàyí lórí mẹ́sàbí Ahmad bin Hanbal. Ìyẹn náà wọ́n fi Imam Mazhab bin Hanbal wọ́n fi bójú ni. Imam Ahmad bin Hanbal ìlò ráàyí. Àwọn ń pè àwọn kan nú mazhabi Hanabila ní Hashwiyya.
والتي قامت على بناء العقيدة في ضوء
Wọ́n fẹ́ gbé àkídà, wọ́n fẹ́ ló àkídà nìkan, ẹ̀ẹ́rí ariwo wọn àkídà, ọ̀rọ̀ àkídà là ń bá wọn sọ, kí là ń pè lákìídà? Wọ́n là ń sọ fún wọn wípé ókè, kí ni àkídà yẹn? Tẹ̀sí àkídà, èwo ló fásídà ń bẹ̀, ló bàjẹ́ ń bẹ̀ tó fẹ́ sọ háhà ẹ̀? Ṣé yìí tí Àṣàrí gbé kalẹ̀ ta kà ń bí lánàá ló bàjẹ́ ni? Kò sí nǹkan tó bàjẹ́ nínú ẹ̀. Wọ́n pín ahkamul aqliya lórí tòhídì, wọ́n pín sí mẹ́ta. Ní pé in tí làákàyè tí ò ní tako làákàyè, kò gbọ́dọ̀ má bá làákàyè mu. Bí làákàyè ṣe lè hùn kó dẹ̀ndẹ̀lẹ̀ tó, ó gbọ́dọ̀ lọ pẹ̀lú làákàyè. Làákàyè gbọ́dọ̀ gbàgbọ́, ó gbọ́dọ̀ mú dání, ó gbọ́dọ̀ mọ̀ wípé eléyìí ń bẹ. So òun ni alwajibu almustahil aw almumkin, alwajib almumkin walmustahil. Ní pé eléyìí rọrùn kó wà, tí ò bá sí kò ní kí nǹkan kan má ṣe. Eléyìí ọ̀ranyàn ni, tí ò bá sí nǹkan yóò ní sí. Àwọn ará bẹ̀ ni wọ́n ti yọ sífàtul ma'ani, sífàtul kíni, sífà salbiya, sífàtul salbiya, sífàtul ma'ani. Àwọn orúkọ kan tá ń pè ní sífà lórúkọ Ọlọ́run, tó bá ti dárúkọ ẹ̀ tó jẹ́ salbiya, ó fi hàn yí pé sífà tó máa wà dídú opposite ìròyìn tá fún yẹn, ìròyìn tá fún yẹn ti lé nǹkan tó máa jẹ́ opposite ẹ̀ lọ. Nípẹ̀lá alwujud, tó bá ṣe Ọlọ́run bẹ, ó lé àìsí, ó lé Ádámù lọ wípé kò sọ́lọ́run yẹn. So wùjúdù ń sọ fún wa wípé ó wà, ó sì ń fi yé wa wípé kò gbọdọ̀ má sí. Sọ̀rọ̀ bá ti ní alkidam, ẹni tó ti ọba láíláí tó ti ń bẹ tipẹ́tipẹ́tipẹ́ ní tí nǹkan kan ò bẹ ṣáájú ẹ̀, ó ti lé pé hádísù ni, wípé àdá ni, ó ti lé lọ. So gbogbo àwọn ìròyìn wọ̀nyí, so ma wájibun fi haqqillahi ta'ala, làákàyè gbọ́dọ̀ sọ fún wa pé lóòótọ́ ni adẹ́dà gbọ́dọ̀ wà, táà gbọ́dọ̀ béèrè ń bó lòun ta ti dá òun. Àkídàtul Murshida bí lánàá. So àkídà oní wọ́n tún béèrè.
Lórí àkídà yẹn lẹ wá sọ gbogbo kálukú dẹlẹ́bọ. Mo ní wọ́n ń pè àwọn onítàsọ́wúfù lẹ́lẹ́bọ. Àwọn ìpè oníbídíà ẹlẹ́bọ, àwọn aṣọ nǹkan tí jẹ́ bídíà. Kẹ bídíà látara bàdáà yẹ̀bùdáù bìdàátán bídíàn, nǹkan tó ṣẹ̀ṣẹ̀ hù, in tó ṣẹ̀ṣẹ̀ dìde
Yóò sì sí rẹ̀.
tí ó sírú ẹ̀ ṣáájú. Lànà fífi ní Ọlọ́run fi sọ fún Ànábì pé sọ fún ẹ pé kul ma kuntu bid'an mina rusul, iṣẹ́ tí mo ń jẹ́ fún yín ìjójíṣẹ́ yìí, èmi kọ́ làkọ́kọ́ rú ẹ̀, ọ̀dọ̀ mi kọ́ ló ti pilẹ̀. Bàdíò, ẹni tó ń dá nǹkan hù
Tí ọkọ̀ ṣe tí ọkọ̀.
tí ó kọ́ṣe ẹ̀ ń bì kan ṣáájú, lórúkọ Ọlọ́run fi ń jẹ́ Bàdíò. Bàdíò samawati wal ard, kò rí àwòkọ́ṣe kan rú ẹ̀ ṣáájú tó fi ṣe tiẹ̀.
Allahu Akbar.
So abádáwà fẹ́ mú wá istilahu shar'i. So mo sọ wípé súnnà, àwọn alul hadisi ni alul súnnà. So kullu shay'in muqabilun lis-sunnah fahuwa bid'atun. Nǹkan tó bá wà opposite súnnà òun ni bídíà.
Tá ànábì ò ṣe.
Ẹn tí ò ní pìlẹ̀. So ajá sí pé kò ní pìlẹ̀ nínú Alkùránì, kò ní pìlẹ̀ nínú súnnà. So máa sọ fún wa pé ìpìlẹ̀ yẹn kìí ṣe dandan kó sọ orúkọ nǹkan yẹn. So a máa lò aláwájí istihsan àbí kìyàs. Kìyàsù la fẹ́ lọ mú wípé a mú kìyàsù wípé lè hukmin,
Lórí báyìí.
a fi ṣe istinbat hukmun akhar. Nígbàtà bá gbé òun kalẹ̀, ta fi eléyìí wọn, ta fi ṣe dédé wípé ó jọ li'illatin tajma'u baynahuma.
Allahu Akbar.
Àárín kankan tó so wọ́n pọ̀ wípé kíní yìí jọra wọn. Lápèjúwe, ṣ'Al-Kùránì sọ̀rọ̀ aeroplane? Ó sọ kò kàn pé l'aeroplane. So kìyàsù láwàá fi gbé àti istihsan pé áyàwó ló sọ tó fi dẹ̀tọ́ fún àwa mùsùlùmí láti lò ó. Ó ní wali Sulaimana ar-rih guduwuha shahrun wa rawahuha shahrun. A ṣe atẹ́gùn rọ̀ fún Sulaimana, yóò rìn ìrìn àárọ̀ ní wákàtí, yóò rìn ìrìn ọjọ́ kan láàrin wákàtí. So guduwuha shahrun, ìrìn tí ó já sí pé o lè fi oṣù kan rìn, ó rìn láàrin wákàtí.
ولسليمان الريح غدوها شهر ورواحها شهر.
Èyí tó yẹ pé ọ̀sán, èyí tó bá fàárọ̀ rìn tí ó rìn lóṣù kan, èyí tí ó falẹ́ rìn tí ó rìn lóṣù kan, yóò rìn láàrin wákàtí.
وأسلنا له عين القطر.
So guduwuha shahrun wa rawahuha shahrun, ó fi ń rìn ni, ó rìn nínú atẹ́gùn, àṣerìnrìn nínú atẹ́gùn, àṣeérọ̀ fún Suleiman. Aeroplane níbo ló ti rìn?
Nínú atẹ́gùn. Ìrìn táwọn bàbá bàbá yẹn máa ń rìn tí wọ́n lọ sí Mákà láàrin ọdún kan, kan tó lọ, kan tó darí.
Wákàtí 6 ní.
Wákàtí 6 ni ó fi rìn. Ìlà tó jà máa bayna hukmin wa hukmin akhar, òun ni rínrìn àti lílonú atẹ́gùn. Ta sì wo ìlà tó wà lára aeroplane, ta rí pé inú atẹ́gùn ló ń rìn, ìrìn ẹ̀ sì yá.
Ìtàtẹ́gùn.
Àbí? Ó sọ aeroplane di ẹ̀tọ́. Sọ̀tọ́ bá ti rí àwọn nǹkan yẹn ni ó fi hàn wá pé kìíní. Now, ẹ wá sọ pé àwọn onísúfí nítorí wọ́n jókòó, wọ́n ṣe la ilaha illallah, wọ́n jókòó, wọ́n ṣàzíkìrí, wọ́n jókòó, wọ́n péjọ. Ànábì ò péjọ bẹ́ẹ̀, àwọn sàábé ò péjọ bẹ́ẹ̀. Irọ́ ni. Àwọn kan náà ni pé iṣẹ́ tí wọ́n ń ṣe yẹn, ṣé Ìsìláàmù, Ọlọ́run pè wá lọ díẹ̀ wípé ká ṣe àbí kò pè wá lọ bẹ̀? Uzkurullaha dhikran kathira wasabbihuhu bukratan wa asila.
أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة
So, wasabbihuhu bukratan wa asila. Wọ́n fún ẹ ní wírìdì lázìmí ìdájí àsùbá wa asila àti nírọ̀lẹ́ lẹ́yìn mọ́gíríbì pé wà lázìmí rẹ̀ rí. Wírídù subhi wa wírídù asil. So àzíkìrí ni kò sínú Alkùránì ni tí wọ́n ń ṣe tán fi do ní bídíà? Ẹ́? Àbí tẹ́sbíhù ní tí wọ́n ń ṣe ni wọ́n fi ṣe ni náà fi do ní ò sínú Alkùránì ni náà fi do ní bídíà?
Jókòólẹ̀ tẹ́ ń jókòólẹ̀ sí.
Ṣé jókòólẹ̀ tí wọ́n ń jókòólẹ̀ ṣe ni wọ́n ò sínú Alkùránì ni náà fi do ní bídíà? Alladhina yazkuruna Allaha qiyaman wa qu'udan wa ala junubihim wa yatafakkaruna fi khalqis samawati wal ard.
حياكم الله.
Ànábì ò ṣe, Ànábì ò ṣe. Ànábì ráwọn tó ń ṣe lásìkò yẹn. Àwọn hálíkọ̀ kan jókòó lẹ́gbẹ̀ẹ́ báyìí, Ànábì kọjá lára wọn. Àwọn eléyìí, àwọn kan, àwọn méjì ni tán péjọ. Àwọn kan ń ṣàzíkìrí, wọ́n ń dárúkọ Ọlọ́run. Àwọn kan ń ka, wọ́n ń kẹ́kọ̀ọ́, wọ́n ń kéwú. Ànábì wá ní àwọn eléyìí dáadáa ni wọ́n ń ṣe, khair, ire ni wọ́n ń ṣe.
Àwọn tó ń ṣàzíkìrí dáadáa ni wọ́n ń ṣe.
Àwọn tó ń kéwú yìí náà,
Àwọn tí wọ́n ń kéwú yìí náà, Ire ni wọ́n ṣe, dáadáa ni wọ́n ṣe.
ire ni wọ́n, dáadáa ni wọ́n ń ṣe. Àmọ́ ń jókòó sọ́dọ̀ àwọn tó ń kéwú yìí nítorí pé bu'istu mu'alliman. Agbémi dìde ní olùkọ́ni.
Màá jókòó táwọn tó ń kẹ́kọ̀ọ́ yìí nítorí pé a gbé mi Ànábì dìde lẹ́ni tí ó máa kọ́ àwọn èèyàn ni.
Ṣé ó kọ̀ndẹ́mù wọn wípé aburú ni wọ́n ń ṣe? Wọ́n á ní èèyàn Alkùránì nìyẹn tó wà sábìt. Káwá lọ́nà hadith. Ẹnu hadith, wọn làdísì gbogbo wákà, ọ̀pọ̀lọpọ̀ ọmọ kí ó ló ká aládìsí arba'ina wà ní hadith arba'ina Nawawiyya. Pé ó ní baynama nahnu julusun inda Rasulillah idh tala'a alayna rajulun shadidu bayadi thiyab. Shadidu sawadi sha'r, la yura alayhi atharu safar, wa la ya'rifuhu minna ahad.
Hatta jalasa ila rasulillahi sallallahu alayhi wa sallam fa asnada rukbatayhi ila rukbatayhi wa wada'a kaffayhi ala fakhizayhi faqala akhbirni anil Islam. فأجابه الرسول: الإسلام أن تشهد أن لا إله إلا الله وأن محمدا رسول الله وإقام تقيم الصلاة وتؤتي الزكاة وتصوم رمضان وتحج البيت إن استطعت إليه سبيلا. قال: صدقت. فعجبنا كيف يسأله ويصدقه. Ìtumọ̀ rẹ̀, ààrẹ nìkan ta jókòó tà nẹ́bì, labárẹ́ nìkan, irun rẹ̀, orí rẹ̀ dúdú kíríkírí, aṣọ rẹ̀ funfun pínpín, kò sápẹẹrẹ pé arìnrìn àjò lélẹ́yìí. Àwa ará Mẹ̀dínà ò sì mọ̀. Bó ti ń bọ́ ojókòó tà nẹ́bì, ó bá kọjú sá nẹ́bì, ó bá kásẹ̀, ó jókòó mọ̀rábà yìí, ó fi orúnkún rẹ̀ kan orúnkún ànẹ́bì, ó wá gbé ọwọ́ rẹ̀ méjèèjì, ó gbé lé itan ànẹ́bì, ó wá béèrè pé fún mi ní ro ń pa kí ló ń jẹ́ Islam. Ànábì wá fún lésì pé Islam o, an tashhada an la ilaha illallah, kó jẹ́rìí, kó gbà, kó dàdí ọkàn pé kò sí ọba kan àfọlọ́hun, Ànábì òjíṣẹ́ ni,
أن لا إله إلا الله وأن محمدا رسول الله، وتقيم الصلاة وتؤتي الزكاة تصوم رمضان تحج البيت استطعت إليه سبيلا.
kó sì máa kírun, kó yọ zaka tó bá lówó, kó gba àwẹ̀ Ramadana, kó lọ sí hajji tó bá lágbára ẹ̀. Ló bá fà nẹ́bì ló bá sọ fà nẹ́bì ńgbàtà nẹ́bì débẹ̀, ló bá ní òótọ́ ló sọ.
صدق.
Wọ́n lọ ń béèrè.
Àwa ta sàábé ta wá jókòó, àwa bí pé à èèmọ̀, ìwọ ló dé ló ń béèrè, ó ń béèrè nǹkan tó mọ̀ ló ń béèrè,
Ẹ tún wá sọ pé
ó wá tún wá ń sọ yí pé òótọ́ lẹni yẹn sọ. Àwa ń ṣe mọ̀ lára bẹ́ẹ̀. Ló bá tún béèrè yí pé akhbirni anil iman. Ànábì ní al-iman an tumina billahi wa malaikatihi wa kutubihi wa rusulihi wal yawmil akhir wa an tumina bil qadar khairihi wa sharrihi. Qala sadaqta. Bàbá tún béèrè, akhbirni anil ihsan. Qala al-ihsan an ta'buda Allaha ka'annaka tarahu wa in lam takun tarahu fa innahu yaraka. Faqala sadaqta. Fantalaqa. Ó wá dìde, ó lọ. Ó lọ tán, lànàbí ni atadruna mani sa'il, ṣe mẹni tó ń béèrè yẹn? Wọ́n ní Allahu wa rasuluhu a'lam, Ọlọ́run àtòjíṣẹ́ ló mọ̀, àwọn mọ́. Ó ní fahadha Jibril, fa innahu Jibril atakum yu'allimakum dinakum.
إنه جبريل ليعلمكم دينكم
Ó dé, ó wá kọ́ yín ní ẹ̀sìn yín. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì yẹn mi ò tú pé fún mi ní rò kí ló ń jẹ́ ìmánì. Ànábì ní kó gbọ́ Ọlọ́run gbọ́, kó gba àwọn òjíṣẹ́ gbọ́, kó gba màláíkà rẹ̀ gbọ́, àtàwọn tírà tó fi ránṣẹ́, àtọjọ́ ọ̀gbẹ̀yìn, kó sì gba kádàrá gbọ́, ire bẹ́ àti aburú bẹ́, wípé gbogbo ẹ̀ Ọlọ́run mọ̀ ń pa ẹ̀.
وملائكته وكتبه واليوم الآخر وأن تؤمن بالقدر خيره وشره.
Ẹlẹ́ẹ̀kẹta, akhbirni anil ihsan, sọ fún mi ń rò kí ló ń jẹ́ ire, kí ló ń jẹ́ dáadáa.
قال الإحسان أن تعبد الله كأنك تراه
Qal al-ihsan an ta'buda Allaha ka'annaka tarahu, ó ní kó sin lọ́hun gẹ́gẹ́ bí ẹni kó ń rí báyìí.
إن لم تكن تراه
Fa in lam takun tarahu, tó bá rí, tó ma pé kò possible kó rí, fa iná gbà wípé ó ń rí ẹ.
فإنه يراك.
Tàkọ́kọ́ Islam, òun làwọn ní fíkíù dé, àfóhun fíkíù, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe ṣára rẹ̀ ní mẹ́sẹ̀ àbí mẹ́rẹ̀ẹ̀rin fi jáde. Ṣánẹ́bì ló ní kẹ́ ṣe fíkíù.
Àbá Ànábì ló sọ pé lẹ́yìn mi o, Ìmáàmù Hanafi ń bọ̀, ẹ gbàgbọ́, Ìmáàmù Málìkì ń bọ̀, ẹ gbàgbọ́. Ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kejì, akhbirni anil iman, sọ fún mi kí ló ń jẹ́ ìgbàgbọ́. Ìgbàgbọ́ yẹn làwọn oní àkídà ilmu tawhidi dé ni wọ́n ṣe ṣára ẹ̀. Ní a fi mú asmaullahi, sifatullahi, gbogbo ẹ̀ ni wọ́n fi mú jáde. Ọ̀rọ̀ màláíkà, ọ̀rọ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run, ta la nẹ́bì, kí ló yẹ fún wọn, kí ni ò yẹ fún wọn, ìròyìn wo ló yẹ fọ́lọ́run, ìròyìn wo ni ò yẹ fọ́lọ́run. Wọ́n sì mú àyà wá nínú Al-Qur'ani láti fi support ẹ̀. Wọ́n mú àdísì wá láti fi support ẹ̀. Bí àwọn onífíkíwù ṣe mú àdísì wá àtáyà Kùránì láti fi support nǹkan kọ̀ọ̀kan. Èyàn lọ bẹ́ẹ̀. So ilmul àkídà, àkídà, àkídà tẹ́wìn yẹn, ṣé Ànábì ló sọ ẹ́kẹ́ ṣe? Ṣé Ànábì fi rán Abdul Wahhabi? In tó fi lọ bí àkídà tí wọ́n gbé kan wá tó ní àkídà tánàbí ò bá rẹ̀, bídíà kanu lọ́dọ̀ tí ẹ náà. Torí pé inú hadisi yìí, hadisi ìmánì, ibẹ̀ lọ̀rọ̀ àkídà ti jáde.
Inú àdísì ìmánì ibẹ̀ ní ọ̀rọ̀ àkídà ti jáde. Àkídà tí ó wá ń pariwo káàkiri, ṣánábì ló rán ẹ, ṣánábì ló ní kò ṣe é.
Àbá Ànábì ló pín ẹ̀yìn àkídà sí ẹ̀yìn tọ̀hídì rùbùbíyà, tọ̀hídì uluhíyà, tọ̀hídì sífàtì.
والصفات.
Tí ó bá já sí pé Ànábì ló pín bẹ́ẹ̀, ọpọlọ orí tí yín lẹ fi pín, àtòun àti Ibn Taymiyyah tó ṣáájú ẹ̀, ẹ́pọ̀pọ̀lọ wọn ni wọ́n fi pín. Àjẹ́ bídíà lẹ dálẹ̀. Ṣé ká máa fẹ́ bídíà lójú lọ?
Ẹ dákun, ẹ má fẹ́ mọ́.
Ọ̀ ká máa fẹ́ lójú lọ.
Ẹ dákun, ẹ má fẹ́ mọ́.
Àwọn èèyàn tú lọ bẹ́ẹ̀, wọ́n ṣe wàhálà lọ. Òun làwọn onítàsọ́wùfù náà dé tí wọ́n tú mal ihsan an ta'budallaha ka annaka tarahu. Tí wọ́n bá pè ní tasọ́wùfù jọ náà, òun ni maqamul ihsan. Tó bá sì ti yọ ihsanu kúrò, fìtínà dàrúdàrú dàpọ̀ tẹ́ máa rí òun ni. So àìsí tasọ́wùfù, yíyọ maqamul ihsan kúrò, òun ló bí àwọn Boko Haram, òun ló bí Al-Qaeda, òun ló bí ISIS, òun ló bí, torí wọ́n ní wọ́n mọ́lọ́hun yẹn, wọ́n wá débi tí wọ́n fẹ́ sìn. Torí pé al-ihsan tasawuf yẹn ilmun wa khulqun wa suluk.
Tazkiya.
Ìmọ̀ ni àti báwo la ṣe fẹ́ fọ́, báwo la ṣe fẹ́ hùwà, báwo ló ṣe sin lọ́hun látara àwà rẹ láì rí, tó sì máa sìn, tó mọ̀ yí pé ó ń rí ẹ ní gbogbo ìgbésẹ̀ rẹ̀. Èyí tí tasawufu wà fún nìyẹn. So bí kálukú ti dé tí wọ́n mú ọ̀rọ̀ Ànábì yìí, tí wọ́n tú, tí wọ́n jókòó tí wọ́n bẹ̀rẹ̀ sí fọ́ sí wẹ́wẹ́, bẹ́ẹ̀ ni kálukú ń dé ló mú tiẹ̀ ló ń fọ́ sí wẹ́wẹ́. Ṣé yẹn ò sí, kò nípìlẹ̀ nú àdísì? Ẹ̀ àbí? Kò nípìlẹ̀ nú àdísì. So a lè rí pìlẹ̀ fún. Ṣé a rí pìlẹ̀ fún ní Al-Kùránì? Níbo ló ṣe wá di bídíà? Níbo ló ti jọ ẹbọ?
So àwọn nǹkan kọ̀ọ̀kan níbẹ̀ tí wọ́n táwọn wọ̀nyí tí wọ́n ń dúró. So tó bá yá sí pé ìjọ tí tàsọ́fù wà gidi tí wọ́n ń ṣe tàsọ́fù, gbogbo bí tí wọ́n ti ń ṣe tàsọ́fù tí àwọn ní kàtàkàtà yóò tí dé, ìwà wà, ẹ̀sìn wà, ìbẹ̀rù Ọlọ́run wà. Zúdù dà lára àwọn wọ̀nyí. Lọ́dọ̀ onítàsọ́fù lẹ́ti rí zúdù, ìráyésá, ọ̀dọ̀ onítàsọ́fù ni. So Imam Ali sì júwe zúdù fún wa, ó ní laysa zuhudu an la tamlika shay'an wa innama zuhud an la yamlikuka shay'un. Àwọn onítàsọ́wùfù yìí, àwọn àfáà bẹ̀rù Ọlọ́run ní zúdù yìí, àwọn zuhadu aráyésá yìí, Ọlọ́run ó kó gbogbo nǹkan tí wọ́n á kọ̀yìn síbẹ̀. Ló ń jẹ́ èèyàn ráyé sá. Àmẹ́ni tí ó yìí ráyé tó lóhun sáfáyé, ah,
Rí iná.
ẹ jẹ́ kó rí iná. Nígbà táwọn kan tí wọ́n sọ pé tẹ́ bá wo tẹlifíṣàn haramu ni, tẹ́ bá ṣe kíní haramu ni, kò lówó ń jọ́nà láti ra tẹlifíṣàn.
Lówó ní.
Ọ̀tọ̀ ní tẹ̀wọ́ tẹlifíṣàn nígbà náà, kò lówó láti rà á nígbà náà.
Nígbà tó wó wá dé tí wọ́n ra tẹlifíṣàn tí wọ́n gbé wá fún sílé tí wọ́n ṣe kíní, wọ́n ní ah, kíní ìdá púpọ̀.
Ó wá rówó tán tó rà tán, ra tẹlifíṣàn tó ra plasma pẹ̀lú ẹ̀, ọwá ní àkíní ìdá.
Ṣọ́ra ayé sálẹ̀ yùn.
Tó ráyé sá nìyẹn.
Ẹni tí ó ní nǹkan tó fẹ́ jẹ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tí ò nírètí kan, tí ó lágbìyèlé kan, tó lóhun ń gbààwẹ̀, ẹ dákun.
Nígbà tí ó ti gbà.
Nígbà tí ò tí gbààwẹ̀, oúnjẹ wo lórí jẹ? Ẹni tó ń gbààwẹ̀ lẹni tó ní gbogbo tó lè jẹ yẹn ńlẹ̀, tó wá kónu dúró wípé Ọlọ́run ló pa òun láṣẹ pé kó ń gbààwẹ̀, ló wá kó dúró, ó ń gbààwẹ̀ lóòótọ́. Nígbà kan àwọn àfá àwọn wọ̀nyí, ẹ bá ti mẹ́nu bà àwọn àfá wọn, ó mẹ́nu bà àwọn àfá wọn, àwọn àfá àti wọ́n tí wọ́n mẹ́nu bà ń kọ́. Gbogbo àwọn àfá wọ̀nyí, àwọn onítàsọ́fù wọ̀nyí, àwọn zohad wọ̀nyí, àwọn ni wọ́n di ẹ̀sìn mú, àwọn ni wọ́n fi ẹ̀sìn ni wọ́n fi lélẹ̀, náà fi lọ́lẹ̀, ni wọ́n sì dúró tì pẹ̀lú àdúà, pẹ̀lú orúkọ Ọlọ́run. Pẹ̀lú orúkọ Ọlọ́run, pẹ̀lú àdúà, wọ́n wá di ẹni táyé ń bẹ̀rù. Àfáà mi kan sẹ́ndì kíní kan sí mi láàárọ̀ yìí, wọ́n á rí ọ̀rọ̀ ní, wọ́n ní ìzá hababta Allaha yahabuka kullu shay.
Allahu Akbar.
Iza khifta Allah yakhafuka kullu shay.
Allahu Akbar.
Wọ́n bá ń bẹ̀rù Ọlọ́run.
Tó bá ń bẹ̀rù Ọlọ́run, gbogbo nǹkan tẹ́ tọ́lọ́run dá pátá ni ó máa bẹ̀rù ẹ.
Wọ́n sì ń fẹ́ràn.
Tó bá sì ń páyà ẹ̀, gbogbo nǹkan tó dá ni ó máa páyà ẹ̀.
Wọ́n sì ń fẹ́ràn rẹ̀.
So àwọn wọ̀nyí wọ́n ń bẹ̀rù Ọlọ́run, wọ́n sì ń páyà ẹ̀. Ní gbogbo tó bá rí wọn, tó bá wò wọn báyìí, kò ní lè wojú wọn kùá lẹ́dà Ọlọ́run. Ni wọ́n fi ròyìn Málíkì pé ya abal jawaba wala yuraji'u haibatan wasailina nawakidhul azqani.
يا بل جواب ولا يراجع هيبة وسائلين نواقض الأذقان.
Málíkì kọ́kọ́ wọ bàtà nù Mẹ́dínà, ẹsẹ̀ lásán ní ó fi rìn. Ipé ilẹ̀ tí Ànábì sùn kó ma wá gun bàtà tẹ́ mọ́lẹ̀ lọ.
La ilaha illallah.
Pẹ̀lú gbogbo ọmọ mẹ́, ìbẹ̀rù Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run ló mú fún Ànábì lápọ́nlé. Gbogbo nǹkan wá ń bẹ̀rù tí ẹ̀ náà. Wọ́n ní ya abal jawab, tán bá bí Imam Málíkì ní béèrè pé anákàlá a béèrè béèrè báyìí lórí ọ̀rọ̀ ẹ̀sìn.
Ó dákẹ́.
Tó bá dákẹ́ ní pé ya abal jawaba, ó kọ̀ láti fèsì.
La yuraja.
Wala yuraja'u aibata. Àti tún bèèrè pé àfáà yìí là ń bá rí la bèèrè béèrè lọ́wọ́ yìí, ẹ gbọ́ ni, ẹ̀rù ó sì máa bà wọ́n, wọn nílé béèrè padà.
Ẹ gbọ́ ni.
والسائلين نواقض الأذقان.
Wasailina nawaqizul azq. Gbogbo àwọn tó béèrè yẹn, àgbọn wọn máa kan igbá àyà wọn báyìí níbi tán dorí kodò tí wọ́n nílè ṣírí pákèwò.
Allahu Akbar.
Ló wà fún gbogbo àwọn àfá, àwọn zuhadi, àwọn onítàsọ́wùfù wọ̀nyí. Imam Junaid fi sọ pé tariquna hadha muqayyadun bil kitabi wa sunnah. Ojú ọ̀nà táàrin in tó sóró tó kóró,
Kitabu wa sunna.
Alkùránì àti súnà Ànábì ni. So súnà ó wá ní tiẹ̀ tí wọ́n wá sọ pé àwọn eléyìí ló ní bídíà, àwọn eléyìí lẹ́lẹ́bọ. Bídíà bídíà ma lam yaf'al Rasul, ṣé gbogbo nǹkan lànẹ́bì ṣe ni? Ìrun tẹ́ ń kí ní Árámù tí wọ́n ń kí 20 rákà, tí wọ́n ń ké odidi Alkùránì kalẹ̀, tí wọ́n tún máa dùn wọ́n ní kíní gbogbo èyí tí wọ́n ń ṣe nì. Ṣé ànẹ́bì ní kán kójọ ṣe? Àbá ànẹ́bì ṣe? Ok, wọ́n lè sọ pé Umaru ló ṣe, ló pàṣẹ. Ṣé Umaru jẹ́ ànẹ́bì? Níjọ́ tí Umaru sì padà rí tó dé mọ́ṣáláṣí tó bá wọn, kálukú ń ké gbogbo ẹwà ń hóye nínú mọ́ṣáláṣí bí ọjà. Àà,
Kò ní ní sọ́ọ̀mù.
eléyìí ò létò. Ẹ ti ẹnìkan ṣáájú nù yín, kẹ́yìn yòókù tẹ̀lé, kó ń jẹ́ ìmáàmù. Ẹ kójọ. Ọgbà tó rí wọn bẹ́ẹ̀, ìjọ́ kejì tó jáde tó rí wọn, ó ní à ni'matil bid'atu hadha, hadhihi bídíà tó dáa lélẹ́yìí. Ṣe bọ́ọ̀ náà máa ń pé bídíà ni? Ó ṣe pé bídíàtun hasana, bídíàtun mahmuda. Ẹ ma bẹ́ lọ ní ìsìn pé ní haram bí wọ́n ṣe ń ṣe nìyẹn. Báwo ni wọ́n ṣe ń ṣe ní haram? Tí wọ́n pé asìlú ẹ̀ bídíà ni, tí wọ́n ṣe haraba bídíà tó sì pé kúlù bídíàtín dọ́làlà.
Ìdí àti
حياكم الله.
Tó máa gbọ̀n rẹ̀ pé ní haram wọ́n máa ń parí Kùránì ní àwọn akẹ́ Kùránì wọ́n ṣáájú tó náà máa rúnra báyìí tí wọ́n máa ṣe kìíní. Bídíà kọ́lẹ̀ tó dálẹ̀ tó ń ṣe. Ẹ bá sì bẹ̀rẹ̀ kíní a ní innal hadiya hadiya Muhammadin wa kullu wa sharrul hadi muhdathatuha wa sharrul umuri muhdathatuha wa kullu muhdathatin bid'ah wa kullu bid'atin dalalah wa kullu dalalatin fil ajá sí pé ó wọ̀ná. Torí stigráàkù ní kúlù tó wí yẹn, ó sọ yàtọ̀, ó fi yàtọ̀ sí. So ìyẹn àwọn àfá oní, àwọn onísúfì, àwọn wọn gbógun tì wọ́n. Nìṣó àyà lọ sáré lọ ni.
والتي قامت على بناء العقيدة في ضوء إحيائها لمدرسة أحمد بن تيمية الحراني.
Madrasatu Ahmad bin Taymiya al-Harrani. Ẹ rí wípé ṣe ma wípé wàhábíyà Láwí olóògbé kìíní ẹ̀, ó ṣe bìnáwù madrasa àti ẹ̀ láti ṣe tẹ̀sí wàkídà sábẹ́ madrasa Ibn Taymiya al-Harrani.
وتلميذه ابن قيم.
Ibn al-Qayyim al-Jawziyya. Ok, ẹ̀rí wọn ní máa kóòtì Ibn Jawzi púpọ̀, wọn ní máa kóòtì Ibn Qayyim púpọ̀. Ibn Taymiyyah yìí ni. Ibn Taymiyyah tí wọ́n ń kóòtì yìí, mo ní apààyàn ni wọ́n. Àwọn àfáà wọn, láwọn àfáà wọn tó wà ní àwọn fuqaha al-badi àwọn yìí, àìmọye fàtáwà ni wọ́n ti tú palẹ̀ náà ti ṣe tẹ́lẹ̀, wọ́n sì ń tú palẹ̀ ní ìsìn. Ìbéèrè tó yẹ ká wá bí wọ́n ní pé Kùránì mi ṣe sọ̀kalẹ̀ ní àbí àdísì mi ṣẹ̀ṣẹ̀ dé, Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ rán nẹ́bí mi wá Lẹ́fi wá mọ̀ yí pé ó dá ní ìsìn gbogbo ń tẹ́ ti ṣe tàhàrímù ẹ pé haram, hadha haram, hadha haram, tó wá di halali ní ìsìn. Kùránì mi ṣẹ̀ṣẹ̀ sọ̀kalẹ̀ àbá nẹ́bí mi ṣẹ̀ṣẹ̀ wá lè tó ń tọ́ka pé ìfẹ́ ẹnu wọn ṣe ìṣe Ìsìláàmù tá nẹ́bí mú wá.
Sallallahu alaihi wasallam.
Òun ni kìí sì ṣe Kùránì tá nẹ́bí wá. Àìgbọ́ Alkùránì yìí, àìní àwọn ẹ̀kọ́ tó rọ̀ mọ́.
Bí ewu.
Àti gbọ́ṣẹ̀rí àyé, wọ́n gbọ́ṣẹ̀rí àlófegè ni, wọ́n mọ́ usulul fiqi, wọ́n èyí sí ikọ̀.
Tó díjú wọn ò ní farabalẹ̀ díjú.
Wọ́n mọ́ falsafa, wọ́n èyí sí ikọ̀. So alálùkùá falsafa kìí ṣe ìmọ̀ ní èyí tó dá ń bẹ̀ ló fẹ́ mú, èyí tí ò bá dá wàá jùúlẹ̀. Araftu sharra la li sharri walakin li tawaqqihi.
ومن لا يعرف الشر من الناس يقع.
Yaqa fi waqa ẹ̀hẹ́n. Mo mọ aburú
Wọ́n bá kó sí.
ìtorí kí n má kó sínú aburú yẹn. Ẹn tí ò bá sì dá aburú mọ̀ yóò kó sínú ẹ̀. Usulul fiqi ó di dandan, èyàn ò lè mọ̀ usulul fiqi dáadáa láì kò ní àwọn ìmọ̀ kan tó rọ̀ mọ́ gẹ́gẹ́ bí mẹ́ntìkì. Tọ́rọ ní istidlalu, ó ní kìyàs. So orúfù sí wà nínú àwọn nǹkan tí wọ́n fi pí tán fi ṣe masọ́dírù tẹ̀ṣẹ̀rí. Orúfù wà ń bẹ́ pé àṣàrí, àṣà tó bá da táwọn èèyàn pẹ́ lórí ẹ̀ tí ò ní aburú, tí ò ní kíní, yóò di masdaru tẹ̀ṣẹ̀rí, yóò di masdari kan, yóò di sọ́ọ̀sì kan nínú sọ́ọ̀sì tá a fi ń ṣòfin. Ani almuslimuna ala shurutihim, àwọn musulmi a máa wà lórí ṣáràtí wọn, illa shartan, yàtọ̀ sí ṣáràtí kan, yuhallilu alharama aw yuharrimu alhalala, èyí tó bá ń sọ ẹ̀tọ́ di èèwọ̀ àbí tó ń sọ èèwọ̀ di ẹ̀tọ́ nìkan. Àwọn wọ̀nyí ò dámọ̀. So Àwọn àfá aládìsí àfóúnfẹ́ kí oníṣẹ̀ríà wọ́n tẹ̀lé wọn, wọ́n sì kà wọ́n sáàfá àfi àwọn wọ̀nyí. Ẹ dákun, fàtáwà mélòó ni Imam Abu Hanifa ṣe tó fi dárúkọ ẹpàyàn? Fàtáwà mélòó ni Imam Maliki ṣe tó fi dájọ́ pípa? Fàtáwà mélòó ni Imam Shafi'i ṣe tó fi dájọ́ pípa? So àwọn wọ̀nyí wọ́n ma yàtọ̀ láàrin wájíbú wa súnnà wa mustahabbu wa makruh. So wọ́n sọ makruh di wájìbí,
Ìṣẹ̀súnà di.
wọ́n sọ súnnà di wájìbí. Ìyẹn náà ni ó jẹ́ kán máa sọ pé Alkùránì àti àdísì kankan náà ni wọ́n. Wàlálùkùá halalu alhalalu ma halalahu Allah, Ọlọ́run nìkan ṣo ló ń ṣe tahlilu nǹkan. Wal aslu min al-ashiya al-ibaha, asali fún gbogbo nǹkan pátápátá ìbáhà ni, ẹ̀tọ́ ni, àyàfi tọ́lọ́run bá yọ kúrò ìpé rárá eléyìí kò ní jẹ́ tọ́ fún yín, yóò jẹ́ èèwọ̀ ni ó harama, ó sì níye nǹkan tọ́lọ́run harama. Kul ta'alaw atlu ma harrama rabbukum alaykum. Ọkà.
ألا تشركوا به شيئا.
Alla tushriku bihi shay'a, má bá Ọlọ́run wórogún.
وبالوالدين إحسانا.
Ṣe dáadáa sáwọn òbí rẹ̀. Ẹ̀yin ò máa wípé káwọn ọmọ ọlọ́mọ máa takò ya wọn àti bàbá wọn.
ولا تقتلوا أولادكم من إملاق.
Ẹ má pa ọmọ yín torí òṣì. Àwọn ní sànàsànà tí wọ́n ń rí yìí, Ọlọ́run ló mọ iye oyún tí wọ́n ṣẹ́ fún àwọn ẹlòmíì.
نحن نرزقكم وإياهم.
Ẹ́ nahnu narzuqukum wa iyyahum, àwọn là ń ṣáàzìkí fún yín àtàwọn ọmọ tẹ́ fẹ́ bí.
ولا تقربوا الفواحش ما ظهر منها وما بطن.
Má súnmọ́
Àwọn àìsà.
in tó burú jáì, alfawahish ma dhahara minha, èyí tó fojú hàn, wa ma batan, àtèyí tó pamọ́. Alfuhshu min alqawl, ọ̀rọ̀ alùfàǹṣá, ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ tí ó dá, jìnà sí. Ẹ̀yin alùfìtínà, àìmọye ọ̀rọ̀ alùfàǹṣá tẹ́ ń sọ. Alfuhshu min alfi'l, ìwà Abú èyí tó burú jáì, àìmọye ìwà Abú tẹ́ ń ṣe. Ṣe súnà ní ẹ̀ṣẹ́ ọba ṣe ń fara gbá, bá ṣe ń fara gbá òfin Ọlọ́run nígbàkúgbà, wọ́n ń gbá òfin Ọlọ́run lójú. Ẹ̀ẹ̀dá níwà, ẹ̀ẹ̀dá lábálò, ẹ̀ẹ̀dá lẹ́sìn. Ẹ wá ń kọ̀ndẹ́mù gbogbo nǹkan. Eléyìí haram, ẹ̀rọ ọ̀hún haram, wọ́n wá ṣe haram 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 yẹn. Àwọn àfá wọn gẹ́gẹ́ bí Ibn Baz, gẹ́gẹ́ bí Ibn Uthaymin, ẹ jẹ́ ń fún kí n lé àwọn díẹ̀ sí yín bẹ̀. Wọ́n ní ẹni tó bá lo díṣì, satellite dish, tí satellite dish yẹn tó bá so sórí ilé, tó bá fi kú, kò ní wọ, kò ní rálì jẹ́ náà, torí pé haram ló ṣe.
Ọ̀tí wá ní wọ́n fàtàwà ní wọ́n sí.
Fàtíwá ní o tán ṣe, ó wà lákọọ́lẹ̀ o. Mo ṣe ní mo ní ó pọ̀ nínú kìíní àfáà Abdulaziz Abdulrazaki, òun tọ́jú ẹ̀, ó kó jọ rẹpẹtẹ, ẹ́ńjìnì rúmú nínú ni àwọn fàtáwà haram.
Razak Ṣọlá.
So ó ṣe wá di aláàlí nìsìn.
Allah.
Ó ṣe di àláàlí. Tó bá yá sí pé a ní ṣáṣá kan ní pé kìíní ẹ̀yìn bá ní pé káàfà kó tiẹ̀ wá kó wá máa bá wa, kó máa bá wa gbé jáde ká máa rí kà. Tó bá ti lo díṣì sórí ilé tó ń wo tẹlifíṣàn, haram. Tóbìnrin bá wọ ṣòkòtò, haram. Tóbìnrin bá múra lójú ọmọ ẹnu ilé tó ń wọ ẹ̀yìn bí àwọn kìíní tó máa ń dé ọrùn báyìí, táwọn obìnrin máa ń wọ aṣọ wọn tó máa ń dọ́wọ́ tó máa ń gùn báyìí, tó wá ń wọ nínú ilé lójú ọmọ ẹ̀ ọkùnrin nínú ilé ìyá ẹ̀ ni o, haram. Tóbìnrin bá wa mọ́tò, haram. Yes. Àmọ́ nísìn àwọn obìnrin tí ń fáìtì fún kí wọ́n wọ mọ́tò, kán wa mọ́tò ní Sùdíà náà, so kò di haram mọ́. So obìnrin ò gbọ́dọ̀ dá sọ́rọ̀ òṣèlú, kò gbọ́dọ̀ bọ́ta, haram. Ìjọ tí mo sọ̀rọ̀ ń bí 2010 tí mo ní obìnrin lè jẹ́, ó lè involve no politics, obìnrin lè jẹ́ gómìnà, ó lè jẹ́ pírẹsidẹ́ntì, ó lè lọ sí house. Wọ́n bá kó bòmí. Àwọn eléyìí ẹ̀sìn òye wọn rárá. Lẹ́nìkan bá ń sọ nú rédíò lẹ́kọ̀ọ́ ń bí tó wọ́n ti ní kẹ́yìn obìnrin kẹ́ jáde o, wọ́n ti kó yín síta o, ẹ̀yìn tó já sí pé obìnrin gbọ́dọ̀ wà nú ilé ni kó máa ṣe kíní ni. Mo wò mo ní bí gàbáwà àti bàdáwà sì ń yọ lára ilé. Kò wá pẹ́ sígbà náà, Saudi gan fún rẹ̀ níbi tẹ́ni yìí ti kéwú àtọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n wí pé kíní kan tí wọ́n ń ṣe. A dẹ̀ ń sọ fún ẹ pé Mujtamau Saudi yàtọ̀ sí Mujtamau wa. Lẹ́yìn èyí tí wọ́n ń ṣe yẹn, Islam kọ́ ló fún wọn, òun kọ́ ló authorize ẹ̀.
Yíra.
Gíra owú burúkú tó wà lára wọn òun ni, torí wọn lágbára kan dandan kan lọ́dọ̀ obìnrin. So tó bá ti wá rí tẹ́ ọkùnrin tóbìnrin wọ́n wo ọkùnrin ní àbí tọkùnrin wọ́n wò, so wọ́n ti gbogbo nǹkan ni wọ́n ti tàkáyálẹ̀ tí wọ́n ti pé ó ti ṣe pẹ̀lú, torí pé báwọn náà ti rí nù ní. Tí wọ́n bá jáde kúrò nínú Sùdí àwọn yẹn, kẹ́ wá lọ wo nǹkan tó ń dánwò ní London àti America. Wọ́n wá ní Saudi wá ṣe pé ok, àwọn obìnrin kí wọ́n dìbò lọ sí parliament, kí wọ́n yan àwọn obìnrin kí wọ́n dìbò fún wọn. Obìnrin lẹ́tọ̀ọ́ àti dìbò fún yẹn, kí wọ́n sì dìbò fóun náà. Wọ́n sì yan àwọn aṣojú, àwọn kí ni wọ́n ń pè, àwọn nuwabu representative ní parliament tán jóbìnrin. Mọ́ wá bí ìkan nú wọn, mo ní tó
Fún mi tó.
àáyà mi iṣẹ́ sọ̀kalẹ̀ ni, àdísì mi iṣẹ́ sọ̀kalẹ̀ ni. Ìyẹn ṣe wọ́n pé àwọn ni wọ́n halala fúnra wọn, àwọn ni wọ́n harama, kìí ṣọlọ́run ló ń harama nísìn. Torí tọ́lọ́run bá harama, èèyàn kan ò lè yí padà kó sọ di halal. Binessin kọ́tàì wọ́n á ṣe yẹn bẹ́ẹ̀, obìnrin wá ṣe ní ìsìn lọ́wọ́lọ́wọ́ yìí. Wọ́n ti wá lọ training àwọn obìnrin fún, wọ́n ti send wọn lọ fún military training ní Saudi lọ́wọ́lọ́wọ́ báyìí, tí wọ́n ń wọ ṣòkòtò, Tí wọ́n ń wọ ẹ̀wù sójà, tí wọ́n di kàkà di kúkú bí sójà, wọ́n wá ń kó wọn, àwọn obìnrin wọ́n wá kó wọn sínú haram, haram Maka ní Kaaba, nínú Kaaba.
Right.
Sáyà tuntun sọ̀kalẹ̀.
Ìkánú àwọn àfá wọn lọ́bá ní haram ní ó eléyìí ó kìní kan, obìnrin ò gbọ́dọ̀ wọ ẹ̀wù sọ́jà, kò tí ẹ gbọ́dọ̀ ṣe sọ́jà, kò tí ẹ gbọ́dọ̀ ṣe kìní, kò gbọ́dọ̀. Ló bẹ̀rẹ̀ sí ka àwọn àdísì tí ò yé.
Fún ọ̀gá náà.
Ọmọ Lárúbá náà ni kò yé lèmi kà sí, torí pé kò ní mafuhum. So nẹ́sù zọ̀hírí nẹ́sù ni wọ́n ń gbọ́yé, wọn yìí ní mafuhumiyya tó wà lábẹ́. Mantuku àti mafuhum kò sí fún wọn. Mantuk àti mafuhum kò sí fún wọn. So ló fà á tí wọ́n máa tú Kùránì tukutu. Ìkan lóhun professor òun gba kíní. So wọ́n ló sọ̀rọ̀ ń pa ẹ̀yìn ọ̀rọ̀ Kùránì yẹn nígbà tó ń ṣe inaugural speech ẹ̀. Ọlọ́run yọ mi ò gbọ́, ẹnu àwọn kan ló sọ, àmọ́ kó mí nǹkan tó ń kó lè sọ. Èmi àtàkì ẹ̀ rí pé ó copy and paste ní Kùránì yẹn, kò ṣiṣẹ́ kankan bẹ́ẹ̀. Èyí tí ó padà wá ṣe lẹ́yìn tí mo fún un ní àkámọ́, Ọlọ́run yọ àwọn yunifásitì yẹn ni wọ́n sọ pé èmi mo tètè tú fó, èmi mo tètè fú lára. Àwọn dẹ́kẹ́ ní kó díjọ́ tó fẹ́ pìrìsẹ́ntì àwọn pépà tí ó fi di professor, kó wá kà á sínú iṣẹ́ tó ṣe.
La ilaha illallah.
Àwọn fọ́nbù fọ́nbù níta, ó mọ̀ yàtọ̀, ó mọ̀ tún mọ̀ tàwáfá. Ó mọ̀ tún mọ̀ tàwáfá. Ọwá tún walamma tawaffaytuka, falamma tawaffaytani kunta anta raqiba alayhim.
Pẹ́ta ni
Ó sùn ní ṣóòrùn lèyùn ní àwọn ń lọ mú sígá Alukurani wípé tàwáfá, àyà Kùránì tó sọ wípé huwa alladhi yatawaffa al-anfusa hina mawtiha wallati lam tamut fi manamiha.
ti lọ.
So by that ó sùn ni. Kò rí kó ti kọ̀ yádẹ̀. So tawaffal anfusa, ẹ̀mí ló ń wí yẹn, kìí ṣe èèyàn yẹn, oorun yẹn kọ́. Hina mawtiha, nígbà tó bá ń sùn lọ́wọ́ tẹ́mi fi ń jáde kúrò lára ẹ̀. Ẹ̀bẹ́ mi jáde ni ó lọ ló ń lálàá, ẹ̀mí ṣeré jáde lọ, ó bọ́ sí alamul arwah, alamul kíni
Tí wọ́n sì padà wá mọ́,
tí ó bá sì padà wá mọ́, ó kú nìyẹn.
ó kú nù.
So ìdí tó fi lo tàwáfá hínà mọ́tíhà, òun ló fi lo yẹn. Tàwáfá yẹn mọ́tù gidi ní, kìí ṣe pé kíní. So pẹ̀lú ẹ̀yìn kíní òun là ń sọ ọ̀rọ̀ tẹ̀wídì àkídà yìí, àkídà ló ṣe kó bọ́ síbẹ̀, kó jẹ́ ká ìjọ wẹ̀, kó jẹ́ ká jìjọ wẹ̀. Ẹ̀ẹ́dẹ̀dẹ́ ẹba gbogbo ayé jẹ́, ẹ̀dá gbogbo ayé rú. Ẹ̀yin ni Boko Haram ọ̀hún tẹ́ ń gbogbo akálukú ní kìíní. Ok, jẹ́ àtún lọ wájú sí.
وإضافتها عنصر مدرسة الحديث
Wọ́n wá
المرتبط باسم أحمد بن حنبل.
So Madrasatul Hadith tí Imam Hanbali tó jẹ́ aṣáájú ń bẹ̀, wọ́n rọra wọn pọ̀ mọ́, tó sì já sí pé wọ́n gbọ́ Imam Hanbali yìí, àbí kí wọ́n deviate kúrò lójú ọ̀nà ẹ̀.
وما يميز سلفية الوسيطة عن سلفية الأولى هو أنها أدمجت اتجاه أهل الحديث بشكل عضوي في مسائلها الاعتقادية.
So nǹkan tá fi pé àwọn eléyìí ní pé wọ̀sítà ni wọ́n wà láàrin méjì, ní pé àwọn lọ mọ́ ọ̀rọ̀ hadisi Wọ́n mú ọ̀rọ̀ àdísì ní ipé àdísì ní ibi táwọn fi ṣe bìnáwó àkídà wọn. So àdísì ni.
والعبادية.
Àti ọ̀rọ̀ ẹ̀sìn àdísì ni. So lẹ́mà rí wọn tí wọ́n máa ń pé fíkíù dẹ̀lìlì. Èyàn ló ń jẹ́ fíkíù dẹ̀lìlì. Kí lẹ fẹ́ sọ ní ìsìn tí Majma'ul Fuqaha ò ti sọ lásìkò táwà? Kí lẹ fẹ́ sọ táwọn àfóún fíkíù lórí mazhabi Hanafiya, Malikiya, Shafi'iyya, Hanabila tí wọ́n ti péjọ nínú Majma'ul Fuqaha tí wọ́n ti sọ?
لكنها من ناحية رؤيتها الاعتقادية لمفهوم التوحيد كانت تعيد إحياء المنظومة الفكرية لابن تيمية.
So Ibn Taymiyyah ní gbogbo ọ̀rọ̀ àkídà wọn ibẹ̀ ló darí sí. Ibn Taymiyyah àti á sí pé gbogbo kálukú láyé wọ́n ti gbàgbé ẹ̀, wọ́n ti fi sí hámíṣù ayé. Wọ́n ti pa gbogbo tí ẹ̀ Majmu' al-Fatawa, gbogbo kìíní tó ṣe, wọ́n ti condemn ẹ̀, wọ́n ti gbé sẹ́gbẹ́ kan. Muhammad bin Abdul Wahhab yìí ló wá lọ jí.
فلقد تابعت الوهابية تقسيم ابن تيمية للتوحيد.
Òun ló lọ jí. So tẹ̀ksímù Ibn Taymiyyah ni Muhammad bin Abdul Wahhab lọ lò.
الربوبية، الألوهية،
Àrùbùbíyà, al-uluhiyya, as-sifat wal-asma, èyí tó lọ lò nù ní tawhidu rububiyya, tawhidu uluhiyya.
بشكل أكثر تشددا.
Wàlálùkùwà. Bí shaklin, ó ní in a form tó yá sí pé akthara tashaddud, ó tún lè ju èyí tí Ibn Taymiyyah gbé kalẹ̀ lọ.
وحكمت على أغلب المسلمين بالكفر.
Ó pè gbogbo mùsùlùmí ayé ní kèfèrí.
والخروج
Minal milla, ó rí pé rárá wọn sí lórí Islam, ó ṣe mùsùlùmí.
لممارستهم بعض العبادات.
Torí pé wọ́n ń ṣe àwọn ìbádà kan gẹ́gẹ́ bí àwọn onítò Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe tàwásùlù pẹ̀lú ànẹ́bì yìí pé ìwà ànẹ́bì ó a fi ẹ́ ṣe àkàṣọ lọ́dọ̀ Ọlọ́run, wọ́n fi ṣàdúrà, àtàwọn ẹni ire tó ti lọ, wọ́n ní pé Ọlọ́run wọlá alágbájá yìí kó ṣe dáadáa báyìí fún mi.
كالتوسل بالأنبياء. والتشفع بهم عند الله.
Kéèyàn sì fi wọ́n ṣìpẹ̀, kó fi wọ́n wáyé pẹ̀ lọ́dọ̀ Ọlọ́run fún yẹn, pé Ọlọ́run wọlá alágbájá ṣàforíjì fún mi.
وزيارة القبور.
Wa ziyaratul qubur, àti lílọ bẹ sàárè wò. Ṣẹ́rí kùbúrì yún, kùbúrì yún, olódo. Ẹ̀hẹ́. So kùbúrì yún ẹ mọ́lá ń bọ̀ ń bẹ̀ ayọ̀ sí àtàṣàfò, ṣàfáà wà tawassul, kódà wal istighatha. Àní àkẹfẹ́ rí ní ó ti ó ṣe istighatha. Wà lálìkùwá tó bá fi pè é bẹ́ẹ̀ wípé ẹni tó ṣe istighatha pẹ̀lú òkú ó ti di kèfèrí, ajá sí pé ó pè gbogbo àwọn sàábé tí wọ́n kú sógun Yàmẹ́mẹ́, ó pè wọ́n kèfèrí.
حياكم الله.
Ogun Musailimatul Kadhab tí wọ́n lọ jà, gbogbo àwọn sàábé tó lọ, èyí tí wọ́n máa ṣe ni pé wá Muhammada, orúkọ ànẹ́bì ni wọ́n sì ń wí ní ogun. Kò ń ṣe ogun Yàmámà nìkan, gbogbo ọ̀pọ̀lọpọ̀ ogun láyé Abubakar, láyé Umar, láyé Usman, tán bá ń lọ sógun báyìí, tán bá yọ idà báyìí ní wá Muhammada, wọ́n sì ń ṣẹ́gun, wọ́n ń ṣẹ́gun. Ṣé gbogbo àwọn yẹn kèfèrí ni wọ́n? Àti ìyàwó ànẹ́bì Ummu Salama àbí tani tó yá sí pé òun náà máa dárúkọ ànẹ́bì àmà ní yá wá Muhammada, ó pè gbogbo wọn kèfèrí.
يقول محمد بن عبد الوهاب.
Muhammad Abdul Wahhab wọn ni.
إن الذين قاتلهم رسول الله صلى الله عليه وسلم
Ó ní gbogbo àwọn tánẹ́bì bájà tó pa wọ́n.
أصح عقولا.
Wọ́n ní làákàì. Ó yẹ pé gbogbo àwọn Àbúlàábì wọ́n ní làákàì ju gbogbo àwọn mùsùlùmí.
وأخف شركا من هؤلاء.
Ó ní kódà ẹbọ wọn kéré ju gbogbo àwọn tó ń bájà lọ, tó ti ń pa wọn, ìdí tó fi ń pa wọn nìyẹn. Ó yá, nìṣó síwájú sí díẹ̀.
ويعني بهم المسلمين.
Èyí tó sì gbàlérò wípé àwọn wọ̀nyí pé ẹ̀yìn ẹbọ àwọn kèfèrí Àbújálì, Àbúláàbí, Àbúsúfìyánì, gbogbo wọn àwọn mùsùlùmí Mákà, ó kéré sí tàwọn yìí. Àwọn wo ni mùsùlùmí gbogbo wọn?
باستثناء أتباعه.
Àyàfà àwọn tó tẹ̀lé nìkan tó gba tiẹ̀ ló yọ kúrò nú ẹbọ. So gbogbo mùsùlùmí látojú ayé Ànábì, látojú ayé sàábẹ́ àwọn Ànábì, gbogbo wọn ẹlẹ́bọ ni wọ́n.
كما تدعي الوهابية
Gẹ́gẹ́ bí àwọn wàhábíyà ibi wọ́n ṣe máa ń pàpè mọ́ra.
أن العبادة مبنية على أصل توحيد الألوهية.
Ìpé gbogbo ìbádà tawhidul uluhiyya náà mọ́ lé lórí, ó tán.
لا على توحيد الربوبية.
Kò débi tawhidul rububiyya. Ọlọ́run tó sì wá pẹ̀rẹ̀ ní Rabbul alamina. Ó gbà pé yùn ní àbí kò má ṣe rububiyya ò wọlé mẹ́?
وأن المشركين كانوا
Rabbus samawati wa Rabbul ard, rububiyya ò wọlé mẹ́?
وأن المشركين كانوا يوحدون في الربوبية.
Ó láwọn múṣìrìkí, gbogbo àwọn ẹlẹ́bọ yẹn, wọ́n ń ṣe tawhidi bí rububiyya. So lára bẹ́ẹ̀, gbogbo àwọn tán láwọn ń kírun tí wọ́n ṣe tawhidu, àbí tí wọ́n ṣe tawhidu uluhiyya, tí wọ́n ṣe tawhidu rububiyya, ẹlẹ́bọ ni wọ́n.
ولكنهم يشركون في الألوهية.
Ó ní wọ́n ń ṣe kèfèrí, wọ́n ń bọ́lọ̀ wórogún bí uluhiyya.
وقد طبق الوهابية هذه المقولة على المسلمين.
Gbogbo ọ̀rọ̀ yìí wọ́n lò lórí àwọn mùsùlùmí ni, kò lò lórí kèfèrí.
وقالوا إن المسلمين كالمشركين
Wọ́n á sọ wípé ọlẹ́ gbogbo àwọn mùsùlùmí yẹn kal-mushrikina
في عصر الجاهلية.
Àwọn mùsùlùmí tó alásùl jáìlì kí Islam tó dé, àwọn mùsùlùmí tán ti di mùsùlùmí tán di Islam, tí Ànábì fún Jibrilu lésì yí pé al-Islam an tashhada an la ilaha illallah, àwọn wọ̀nyí wọ́n ṣe ṣàádà, tukima salat, wọ́n kírun, tasumu Ramadan, wọ́n gbààwẹ̀ Ramadana,
تؤتي الزكاة.
Wọ́n yọ zaka.
تحج البيت.
Wọ́n lọ sí hajji. Máa sáàlì wọ́n ó yọ wọ́n kúrò pé wọ́n ṣe mùsùlùmí. Òun lẹ́rìí lára gbogbo àwọn tán pẹ̀lú àwọn ní sàlàfíyà yìí, àwọn ọ̀rọ̀ tí wọ́n máa sọ nìyẹn. So ìtorí ẹ̀ ni wọ́n ṣe gbogbo àfáà nílọrin lẹ́lẹ́bọ
باستثناء أتباعهم.
lọ́dọ̀ wọn, àfàwọn tó tẹ̀lé wọn nìkan. So gbogbo àfáà ilẹ̀ Yorùbá yìí ẹlẹ́bọ ni wọ́n, àfàwọn tó ń tẹ̀lé wọn nìkan.
باستثناء أتباعهم.
Nìṣó.
موحدين في الربوبية، مشركين في الألوهية.
Wọ́n ṣe Ọlọ́run lẹ́yọkan, àmọ́ mùṣírìkí ni wọ́n jẹ́ bí rùbùbíyà.
وبذلك وضعوا قواعد للتكفير.
Ó ṣe gbé ẹ̀yìn príncipù kan kalẹ̀ láti máa pè wọ́n ń kèfèrí.
وحددوها بعشرة.
Ó wá kà á sí 10.
فمنها الذبح لغير الله.
Inú ẹ̀, wípé wọ́n ń pa ẹran yàtọ̀ sẹ́ran léyá. Wọ́n bá ṣàdúà wọ́n pẹran.
والاستعانة.
Tí wọ́n bá ṣe kìnnìkan, tí wọ́n bá ṣe ìlérí kan fọ́lọ́run, wọ́n du ẹran. So by that, wọ́n lọ du ẹran sàárè. Ni wọ́n ṣe ní ká hú sàárè ṣe kàdà wọn ni ẹ gbádùn nù. Èèyàn ó lè rí ń bẹ̀ tó ń pẹran síbẹ̀? Èèyàn ó lè rí ń bẹ̀ tó dúró tó ń bọ́ epo àti ẹyin àkàrà àti ẹ̀kọ, èwo lẹ rí tí wọ́n rí tán gbé lọ síbẹ̀?
والاستعانة والاستعاذة
Àti ìmá wá ìṣọ́ àbí ìrànlọ́wọ́.
والاستغاثة.
Àbí ìmá ṣe stigasa.
والنذر لغير الله.
Ká máa, àbí ká máa lérí nǹkankan yàtọ̀ sí tọlọ́hun, ká má pe Ọlọ́hun mọ́, ká sọ pé Wa Muhammada, irú yẹn.
والدعاء من غير الله.
Ká sì máa ká máa ṣàdúà táà fọlọ́run ṣe, tàwa ń wípé Ọlọ́run wọlá ẹnìkan.
وإذا نظرنا في كتب محمد بن عبد الوهاب
Tá bá wo tírà ẹ̀yẹn, mú ní ìdí mẹ́sàn-án.
وبالخصوص كتابيه
Ad-Duraru Saniyya fi Ajubatil Najdiyya.
Ẹ fún ọ lóko eléyìí.
Mo fún wọn lórúkọ ẹ̀, wọ́n gbọ́dọ̀ mọ̀ ní, wọ́n gbọ́dọ̀ mọ̀, wọ́n gbọ́dọ̀ mọ̀ yẹn ni torí tírà wọn ni, tíra ọ̀gá wọn ni, tíra ọ̀gá wọn ni. So kí wọ́n lọ bẹ̀, wọ́n rí gbogbo nǹkan tí mo wí yìí ń bẹ̀. Ṣé bẹ́ẹ̀ lórí? Ẹ wo Àkídàtul Murshida, al-Aqidatul Murshida ta kà lánàá. Ẹ dákun, kí ni ó pe ibo náà ti pe Ọlọ́run ní tí wọ́n ti bọ́lọ́run wórogún bẹ̀?
Tí gbogbo ara jí sẹ́gìrì.
So àfikẹ́yìn sọ pé Ọlọ́run láàyè, ó wà fi sàmà, torí pa ti sọ wípé àwọn àṣàrà sọ wípé Ọlọ́run ò ní ààyè, kò níbi dúró sí, ó wà ń gbogbo ààyè, kò sí lọ́wọ́, ẹ̀yin ló lọ́wọ́ lọ́mọ níka, kò létí, ẹ sọ wípé ara etí ẹ̀ gbogàgbogà lórí bí etí erin. Ṣé ẹ mọ̀ wípé afọ́jú ni wọ́n nù ní? Afọ́jú. Tí a bá sọ fún afọ́jú, tó bá rí afọ́jú tó wá mú lọ dí erin, tó wá fọwọ́ ra báyìí, bóyá pé ẹsẹ̀ nìkan ló ń fọwọ́ ra, a bá ní kó júwe erin, yóò ní ẹsẹ̀ rírì pó bí òpó erin nù ní. Ṣe wọ́n pé ibi tó mọ̀ọ́mọ̀ nù?
Kò rọ́wọ́jà, kò rí.
Kò rí ọwọ́jà. Bó bá sì já sí pé ọwọ́jà nìkan ló dì mú tí yẹn ń fà báyìí tó ń gbé tó ń ṣe gẹ́rẹ́, a ní àà gbọ̀rọ̀gbọ̀rọ̀ báyìí lórí. Bọ́já sí pé etí lórí dìmú, yóò ní gbogbagbogba báyìí létí ẹ̀rí erin nù ní. Ṣé bẹ́ erin ti rí nù ní? Ẹ̀ngbà tí wọ́n mọ bọ́lọ́hun ti rí, táwọn àṣáírà júwe Ọlọ́run báyìí. So àwọn wá ń tàkáyálọ̀ Ọlọ́run ọpọlọ wọn nù làákàyè wọn. Wọ́n wá ń àkázà nùsùs ala zahiriha. Ẹni pé ńgbà tọ́lọ́run ti lóhun lọ́wọ́ yẹn, wọ́n láti lọ́wọ́, ọwọ́ ẹ̀ sì gbọ́dọ̀ lọ́mọ níkà bí tèèyàn ni.
Orí jẹ̀yàn ní.
Láti sọ wípé àní Yẹ̀húdí ni wọ́n. Ìkànnù ni nínú ìdí. Yẹ̀húdí sì ni wọ́n lóòótọ́ o, kìí ṣe pé bóyá mo fi ń ṣe, mi ò fi parọ́ mọ́ wọn. Àwọn tí Gẹ̀ẹ́sì rán láti wá da Ìsìláàmù rú, láti wá da àwùjọ Mùsùlùmí rú, òun ni wọ́n.
الله أكبر. Tó àwọn bá wọlé kan, ilé náà dàrú.
Wọ́n bà gbogbo ẹ̀ jẹ́, wọ́n dẹ̀yìn ọmọ kọ̀yá, wọn bàbá dẹbí, gbogbo ẹ̀ wọ́n da ẹbí rú pátápátá ni. So báwo náà ṣe ní dàlúrú? Èyí tí wọ́n sì máa sáré wá, bá fá àwọn yìí ti sáré wá tó ń pẹ̀lú Muhammad bin Saud tí wọ́n fi pàdé pé ìwọ mú ọlá kí mi mú ìjáfà. Àmọ́ ká a fi fẹ́ dèlú ní o, torí ẹ̀sìn tuntun ta gbédè yìí ká fi dé mọ́lẹ̀. Ẹ bá ṣàkíyèsí wọn, gbogbo ibi tí wọ́n bá dé, wọ́n máa sáré wá bí tíjọba bá, ibi tán fẹ́ gbà wọ ìjọba láti lẹ̀ mọ́jọba farati. So tí wọ́n bá fíràn àbí tán bá fẹ́ ṣe nǹkan kan, ìjọba ni wọ́n dẹ síbẹ̀. So lẹ́ẹ̀fì rí wọn tó yá sí pé pẹ́kẹ́ báyìí, ọlọ́pàá ni wọ́n sáré lọ pè. Wọ́n ti mú ọlọ́pàá lọ́rẹ̀ẹ́.
الله أكبر.
So tíjọba bá gbà wọ́n láyè, tí gọ́ọ̀mẹ́ntì kan, state government ní àbí federal government tó bá gbà wọ́n láyè pẹ́rẹ́, wọ́n kó sáàárín yẹn ni.
Pẹ́rẹ́.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí darí ìjọba ọ̀hún.
La fi ń sọ wípé kíjọba federal ìjọ tí wọ́n fẹ́ tán dìbò wọlé ní 2019 mọ́ni kan lọ ṣọ́ra fáwọn ẹlẹ́sìn gidi. Ìjọba kó ṣọ́ra fáwọn ẹ̀tọ́ ń pera wọn lẹ́lẹ́sìn, wọ́n dá lágbónú. Ṣé wọ́n máa ṣe nìsìn? Èyí táwọn IPOB ṣe, kọ̀mándà wọn ní East, ní bóyá Enugu ní àbí Imo ní àbí Imo, pẹ̀lú aṣọ ẹ̀yìn ọ̀fẹ́ tó wọ̀ àti kìíní nǹkan ọ̀fẹ́ kankan ò ṣe, ẹ̀yìn kílókè bí bullet proof ní oògùn tó gbé sára, ìbọn sọ́jà rẹ̀ nírèkúrè, ohun wọn bí ìgbà tí wọ́n wọ́n eṣinṣin ni. Ó kú. So wọ́n sì kó àwọn míì tán ṣe là ń sọ fún yín. Gbogbo àwọn ìjọba ṣe ń wò yín ni gbogbo Yorùbá tó ń ṣe Yorùbá Nation, Yorùbá Nation, ẹ lọ jókòó jẹ́ oògùn tẹ́ ń fi ń ṣe kíní ẹ, ọta àbọn àwọn AK-47 kò mọ ogun. Wàláì kò máa yẹta.
47.
Ẹ́ AK-47 kò máa yẹta.
AK-47.
AK-47 kò máa yẹ ta.
So ọ̀rọ̀ ìbọn ṣakabùlà kọ́ là ń sọ.
Ọ̀rọ̀ ìbọn ṣakabùlà kọ́ là ń wí.
Wọ́n bá yìn ìbọn fẹ́ tí wọ́n gbé machine gun gidi tí wọ́n yóò já wẹ́lẹ̀wẹ́lẹ́ báyìí ni ẹ máa gba ayẹta ogun tó ṣe tó wídà. Ìjọba amúnimóògùn. Bóyá wọ́n máa gbọ́ ìtàn àbí kí wọ́n máa gbọ́ kíní, máa wọ máa wẹ̀ máa ṣe báyìí lójú. Fíìmù kọ́ níjà, òun kọ́ lógún. Wọ́n ṣe àwọn wọ́ fíìmù tí wọ́n máa ń ṣe yẹn, bẹ́ẹ̀ kọ́ lógún rí o. Wàláhì làásìm bẹ́ẹ̀ kọ́ lógún rí. Àwọn tó ń ṣe fíìmù ó kásẹ̀ kan sókè, ó fẹ́ kò ní fẹ́ lọ́bì kankan. Bí sọ́jà máa bọ̀ wá, kíkí ní máa bọ̀ wá, wọ́n ìṣe tán, wọ́n ìtí ìrí ti ẹran ni, wọ́n stọ́dì ẹ̀ lọ́wọ́. Wọ́n stọ́dì ẹ̀ lọ́wọ́ ni. La taqul, la tu'anid man idha qala fa'al. Ah. Ibn al-Waridi àbí Tughrayi.
Bẹ́ẹ̀ni, wọ́rdì.
Ibn al-Waridi, la tu'anid man idha qala fa'al. Ẹni tó yá sí pé ẹgbẹ́.
وعلي من إذا قال فعل لا من إذا قال.
La tu'anid man idha qala. Ẹni tó sọ pé ẹgbẹ́ tí wọ́n sì gbé lẹ́sẹ̀kan náà tí nǹkan kan ò ní ṣe, má bá a ṣagídí. Ẹni tí ó kó bọ́n wà lọ́wọ́ ẹ̀ báyìí, má bá a ṣagídí. Tí ó sọ pé shoot, tí wọ́n sì shoot ọ̀hún tó yá sí pé wàláhì kó tó ṣe alkiyama ni ó ti bá rẹ̀ ni ó ti pé ń bolo ń dé. À ń gbà àwọn ẹ̀yẹn ẹ̀yìn ọ̀gá wọn tó ń pariwo tó ń ṣe kí lórí Facebook, lórí social media. Ṣe social media so òun ṣe sá lọ, ó ṣe fi àwọn kan síbí. So ìwọ tí mùmú tó ń tẹ̀lé àwọn kan pé níṣó ọ̀gá pé ẹ́ à ń tẹ̀lé ọ̀gá wa ní òun ni lídà wa. Tí lídà bá balẹ̀ pẹ́rẹ́, wàláhì ó wà rẹ̀ tì. Èyí tá ń sọ fún yín nìyẹn pé ẹ kò sí nǹkan tẹ́ fẹ́ gbà, kò sí tó pé Yorùbá ń bi wípé ẹ fẹ́ ya, ẹ fẹ́ lọ. Lẹ́yìn ìyàwó ló wá ń jẹ́ yín o. Ìgbò tó wípé àwọn Channels News wọ́n interview ìkannú wọn tó ń sọ̀rọ̀ nígbà tí wọ́n ṣó ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tán pa kọ̀mándà wọn.
Láàrin ẹ́ àwọn tí ṣe kíní, àwọn tí múra kalẹ̀ gan. Ẹ̀ Kánú tó jọ́gà rẹ̀ tó wà ní kíní. Ah, táwọn bá dìde ìjà báyìí, àárín ọjọ́ 3 àwọn ó dé Sókótó, láti Èkó dé Sókótó straight. Ah.
Ó yí sí bẹ́ẹ̀. Ó yí sí báwọn.
Ẹnu kọ́ ni wọ́. Ẹnu yìí kọ́. Kò jókòó síbi kan kò sọ pé ṣégi yẹn ní bá ti bẹ̀ báyìí, bá ti bẹ̀ báyìí, agada ọwọ́ ni. Ó ṣe bẹ́gẹdú. Lérí tó jókòó ní àwọn dé Sókótó, ó yíwá kúrò ní Ìmò yìí tí wọ́n ti mú kọ̀mọ́ndà yẹn balẹ̀ pap. Nǹkan ogun wo lẹ́ní?
جانب السلطان واحذر بطشه.
Janibi sultana wahzar batshahu, jìnnà sí àwọn aláṣẹ. Wahzar batshahu, fàyélẹ̀ fún yí pé kó bẹ̀rù, kó sá fún agbára ẹ̀. Tó bá tó yẹ pé ẹ kìí tí wọ́n kìí. Zakzaky ńgbà tó bẹ̀rẹ̀ wọ́nranwọ̀nran, tó máa ń ṣe sọ́jà, tó máa ń kó àwọn kan, tó máa ń máṣì, tó máa ń ṣe sọ́jà ẹ̀. Ṣe eléyìí rò pé Nàìjíríà bí Lubnan ni? Nàìjíríà yàtọ̀ sí Lubnan pátápátá. So àwọn Hezbollah ní Lubnan, Hassan Nasrallah, tí wọ́n máa máṣì báyìí, àwọn Shia tí wọ́n ní sójà, tí wọ́n máṣì, tí wọ́n máa ṣe gbogbo ẹ̀. Ó ṣe é ṣe ń bẹ̀ yẹn. Kò ṣe é ṣe ní Nàìjíríà ń bí. Nigeria is not Lebanon. So government within government. Níbo náà ti ń ṣerú ẹ̀? Èyí tí Lebanon fi rọrùn tó fi ṣe é ṣe ń bẹ̀ ní pé Israeli náà àtàwọn Yẹ̀húdí wọn, àwọn ni wọ́n dá bẹ̀rú tí wọ́n jẹ́ kí wọ́n ní military tó lágbára. Òun ló fi já sí pé àwọn militia wá ń di military, àwọn náà ni wọ́n lọ jà, ni wọ́n lọ gba ara wọn lẹ̀, ni wọ́n lọ gbàlúlẹ̀, ni wọ́n lọ ṣe. Nàìjíríà ní regular military tó standard, tó dúró,
Tálẹ̀.
tí wọ́n lọ fún training kwa. So training abẹ́lé, níjọ́ tó júkú náà bẹ̀rẹ̀, òun náà kọ́kọ́ lérí ní pé láàrin ọjọ́ mélòó kan Nàìjíríà wọ́n máa finish ẹ̀. Kò jẹ́ dábẹ́ ẹ̀mọ́ tó fi kú. Ní tójú ẹ̀ rí. Ṣe ló rọrùn bẹ́ẹ̀? Ó sì sọ gbogbo Nàìjíríà àti gbogbo agbára ẹ̀ àti gbogbo bá bá lè tẹ́ a bá lè ṣe kìíní, ṣé bí irú bá ní wá ní táwọn sọ́jà wò bá lágbára bí irú bẹ́ẹ̀ ni. Ó sọ wọ́n di ṣinṣin tí wà kàn mú ṣùṣù ọ̀wọ̀ tí wà wọn báyìí àbẹ́fọn. So àwọn wọ̀nyí, ìwà wọn, òun la sọ fún yín, là ń sọ yìí lákàí. Wọ́n ma wá bí tágbára wà láti lẹ̀ máa gbára, máa fi ṣe aburú, máa fi ṣe kíní. Tí ó bá sí tán bá sì rí, wọ́n máa wá bí tó dàrú láti kó síbẹ̀. Ibi tó bá dàrú láti kó síbẹ̀. Tán bá kó síbẹ̀, láti wá establish ara wọn. Gbogbo wọn tẹ́ rí tí wọ́n dá kíní kalẹ̀, ẹ bèèrè bí tán ti ń rówó. Tẹ́lómi wípé òun lè bọ́ Azhari, àìmọ̀ wọn ara. Kò ká lọ ńgbà tí ó mọ̀ Azhari bó ṣe rí. Kò mọ̀ bí Azhari ti rí, ẹnu ló kàn rò pé ọ̀rọ̀ pé bí irú yunifásitì tó ń lọ l'Azhari. Kò mọ̀ kó dìdí ìjọba fún rẹ̀ l'Azhari. Ìjọba tó lówó, tó dá ní owó ní, tíjọba àlúwá kó mọ́ra wípé ká máa rówó rẹ̀ náà ná.
Allahu Akbar.
Mọ́yé àwọn ọmọ láyé tí wọ́n ojoojúmọ́. Èmi ò ní tú èyún fún
Hayyakum Allah.
torí pé àìmọ̀ ló ń ṣe wọ́n, ojú wọn kúrú. Èló ló ní tó fi pé o lè bọ́ Azhari? Àwọn mùmú tó wà ń sàkání rẹ̀ náà wọ́n ń hélè ẹ̀, olówó, owó kí ló ní?
Olè. Kan sọ bí tán ti ń rówó lọ́nà àláàlì. Iṣẹ́ wo ló ń ṣe? Owó owó ló ń ṣe? Kọ́mpìnì wo ló dálẹ̀ tó fi lówó tó fẹ́ fi bọ́ àrí? Owó ayíwé parọ́ gbowó, ìyẹn lówó. Àbíṣẹ́ tẹ́ ń lọ ṣe tí wọ́n rán yín, Ọlọ́run sì wá mú yín owó ọ̀hún nísìn, àṣírí yín tú, àṣírí yín ó wá tú, wọ́n padà ka gbogbo ibi tó wó yín ti ń wá. Àwọn bureau de change tó ń bá yín gbowó tán sẹ́ndì owó sí yín, wọ́n ti kó gbogbo, wọ́n ti kó ọ̀pọ̀lọpọ̀ wọn sí mọ́lé. Yes, àwọn tí ó ń sponsor banditry, tí wọ́n ń sponsor terrorists. Àríkíjọba taná sí yín lábẹ́. Tíjọba ò bá taná sí yín lábẹ́ lẹ lára yín, ara yín náà, àwọn tó kọ́kọ́ gbé ìzálà bídíà dénú ni. Òun ló ń lọ bá àwọn terrorists, ló ń lọ negotiate pẹ̀lú wọn. Kò ní dá kíjọba máa wòyún ní irú èyí tí wọ́n ṣe fáwọn IPOB yẹn, ó yẹ kí wọ́n ṣe fún wọn. Any terrorist tí wọ́n bá mú, gbogbo àwọn Boko Haram yẹn, kò yẹ kán fi wọ́n lẹ̀ rárá, bó sì lè ń kó mọ̀. Ẹ wọ́n fẹ́ repent, repent ń bí kíni? Ẹ mú wọn kẹ́ yanjú wọn kúrò ńlẹ̀ káyé rí bí gbádùn. Àwọn ò value ẹ̀mí, wọn value ẹ̀mí kankan. So ẹni tí ó value ẹ̀mí, kí lè fẹ́ value wíwà láyé ẹ̀ ṣe? So tíjọba bá ṣe ti IPOB bẹ́ẹ̀, tí wọ́n bá ṣe ti ilẹ̀ Haúsá bẹ́ẹ̀, ṣe àmà pé ẹ ti tanná sí ìjọba gan ti kírẹ ẹ̀bọnú kán bẹ̀rẹ̀ sí fura sí. Ìjọba gan ti kírẹ ẹ̀bọ kan fura sí pé wáì tó já sí pé Ìgbò tó ṣe yẹn lẹ pa, àwọn Haúsá tó ń ṣe tọ̀hún tẹ mú wọn, ẹ̀ ṣe pa wọ́n. Ẹ́ àdálà lọ́lọ́run wí, ẹ ṣe dọ́gbadọ́gba. Tẹ́ ẹ̀ bá wá mọ̀ wọn, àwa ń tanná sí fún yín nìyẹn wípé ẹ mọ̀ iṣẹ́ responsibility ìjọba ni. Ẹ lè fi glove sọ́wọ́ kẹ máa kẹ forí pawọ́, kẹ máa fi pa wọn lórí, pa kíní lórí. Àwọn tí wọ́n mọ̀ mọ́ṣáláṣí yàtọ̀. Ẹni tó bá wà mọ́ṣáláṣí, wọ́n rẹ́dì láti pa kán dẹ̀ bọ́m̀bù ẹ̀ torí pé kò gbá tí wọ́n. So, kí ni subhanallah. Wákàtí. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم واهدنا ووفقنا إلى الحق وإلى طريق مستقيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. الفاتحة.